Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lòṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀nyí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrósùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrósùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.
Tó adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kábíyèsí ẹ̀ mà ṣe ọba tó ní gbogbo agbára ní ìkáwọ́, a mà dúpẹ́ lọ́wọ́ rẹ o. Gbanigbani tí ayé ń sáyá, Ọlọ́run tó tayé bí ẹni tẹ́ní, Ọlọ́run tó ta àwọsánmọ̀ bí ẹni ta aṣọ, ìbà rẹ o, ìbà rẹ o, ìbà rẹ o. Adúpẹ́ dúpẹ́ adúpẹ̀pẹ́ òkun, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ òjò ló rọ̀ tílẹ̀ ti fà mu. Ọ̀pọ̀lọpọ̀ omi ló ti kọjá ní abẹ́ afárá. Àwa náà mọ̀, ṣùgbọ́n wọ́n ní àwọn tí Ọlọ́run bá pamọ́ nìkan àwọn ló yọ nínú ewu. Àwa dúpẹ́ nítorí pé Ọlọ́run pa wá mọ́, kì í wá ṣàwa nìkan, àtàwa àtẹbí wa, àtàwa àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, àti àwa àti gbogbo àkàndá tó kù pátápátá jákèjádò gbogbo àgbáyé. Ọlọ́run ló máa ń pa wá mọ́. Tó bá jẹ́ tọgbọ́n àlọ́gbọ́n, tó bá jẹ́ tìmọ̀ ànímọ̀, tó bá jẹ́ ti òye kíla kíla ti ẹ̀já mọ́, tó bá jẹ́ ti wà mímọ́, bó jẹ́ àdúrà gbígbà, ṣùgbọ́n ó wu Ọlọ́run láti pa wá mọ́, láti dá wa sí. Òun la fi wà ní ayé tá a fi wà láàyè. Oore ọ̀fẹ́ Ọlọ́run ló gbé wa ró, àánú la rí gbà, kì í ṣe pa àmọ́ ṣe. Kódà tá bá ní ká máa wò ó, ẹ̀ṣẹ̀ tá à ń ṣẹ̀ gbogbo ìgbà náà, ìyẹn tiẹ̀ tó nǹkan tọ́lọ́run lè fi bínú pé ẹ jẹ́ mójú kò lára lámọ́yìn tàbí lágbájá, n ò ní ṣọ́ ọmọ, n ò ní pa mọ́mọ́. Ṣùgbọ́n Ọlọ́run kì í hùwà bí àwa ènìyàn ti ń hùwà, òun ló fi dá ẹ̀mí wa sí títí di òní. Tọ́ kábíyèsí lẹ́ẹ̀kan sí, ẹ ṣeun ṣeun, àjúbà yín o, àgbẹ̀yìnga o, ẹ ṣeun, ẹ kú ìtọ́jú wa o. Tọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá lórí ètò Ara Yín Ni Wá, á kí ẹ̀yin náà pé ẹ kú àyè ibẹ̀ o. Ṣé gbogbo nǹkan ń dùn? Ṣé gbogbo nǹkan sí lọ́ọ̀dẹ̀ tiyín? Ẹ àwa ń gbàdúrà Ọlọ́run tó ṣọ́ wa títí di ìsìn, tó mú wa mọ àyájọ́ òní, òun ló ti ń ṣọ́ wa bọ̀ láti ìbẹ̀rẹ̀ ọdún 2023. Ẹ ní agbára Ọlọ́run, Ọlọ́run ó mú wa la ọdún ìjà o. Ẹ lágbára Ọlọ́run, àtìyàwó àtọkọ àtàwọn ọmọ àtẹbí àtará ẹnikẹ́ni wa, ànídẹni àgbégbìn o, ànídẹni àgbésin. Ẹ lágbára Ọlọ́run, ẹ àní bá wọn kúkú ọ̀wọ́wọ́. Ẹ ọdún tí ń palẹ̀ mọ́ yìí kò ní di ẹnikẹ́ni nínú wa mẹ́rù o. Àmín, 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 àṣẹ Èdùmàrè. Ètò Ara Yín Ni Wá ló tún wọlé wẹ́rẹ́ níkànnì alálùbáríkà yìí, Kaftan TV Yorùbá, tí ń ṣe àfojúsùn ayé tí ó rẹwà. Ẹ níbẹ̀ náà la ṣe kí ni tá a kẹ̀tẹ̀fẹ̀ sí nípasẹ̀ àṣẹ Elédùmarè. Tó ká máa dúpẹ́ lọ́wọ́ bàbá wa, àwọn alága làwọn ní alága iléeṣẹ́ Kaftan TV jákèjádò gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire, gbogbo Nàìjíríà àti àgbáyé, Ọmọọba Adébáyọ̀ Adéwọlé, bàbá àgbà, ẹ ṣeun ṣeun, àdúpẹ́dúpẹ́ lọ́wọ́ yín o. Àmọ́ lóore fún oore ọ̀fẹ́ àti àyè tẹ́ fi gbà wá kí àwa àkàndá ká lè máa ṣe kíni, ká lè máa gbóhùn wa ròkè réréréré. Ẹ o, ẹ ṣeun ṣeun bàbá. Ká máa dúpẹ́ lọ́wọ́ gíwá iléeṣẹ́ yìí náà bákan náà, alàgbà Stephen Adéwálé, ẹ ṣeun ṣeun, ọ̀rẹ́ wa, pàdé wa, olólùfẹ́ wa, àwọn náà nù ní. Ẹ ṣé. Gbogbo àwọn ẹnjíníà wa pátápátá la kí níkànnì alálùbáríkà yìí o, ẹnjíníà Fúbára Déèdè, ẹnjíníà Ṣọlá àti gbogbo àwọn tó kù pátápátá tá a lè máa dárúkọ nítorí àkókò, akínkín, ẹ ṣeun ṣeun. Gbogbo ẹ̀yin ọkùnrin àti obìnrin tí ń ṣiṣẹ́ níkànnì yìí, àdúpẹ́ lọ́wọ́ yín, akí ẹ̀yin náà. Gbogbo àwọn tí ń bẹ lẹ́nu lóró àtàwọn dẹ́rẹ́bà gbogbo la kí pátápátá, àlólòdì ẹnì kọ̀ọ̀kan bíi ti wò mọ́. Ẹ ṣeun ṣeun. Ètò Ara Yín Ni Wá ti tòní, a ó tún ṣe bá a ti máa ń ṣe, yóò dùn gbọ́ngbọ́n, yóò kàn sí ẹ. Àwọn méjì ní máa ń tukọ̀ ètò yìí náà mọ̀, èmi rèé, ọ̀rẹ́ mi náà ń bẹ ní àyè pẹ̀lú mi, àwọn méjèèjì ní máa fọhùn. Ẹ lágbára Ọlọ́run, á jọ tẹ kọ̀ǹgọ́ bọ ìlú, yóò sì máa dùn, yóò máa fọhùn. Èèyàn ará lé, ẹ wàá máa bá wa jó sí i bí a ti máa ń ṣe gbogbo ìgbà. Samuel Ìbùkún, ọmọ bàbá tí ń jẹ́ láṣọ lórúkọ tèmi ń jẹ́ òkú tó rọ yín rèé o ní kànáà lálùbáríkà yìí lónìí. Ọ̀rẹ́ mi náà ń bẹ ní àyín, kóun náà kó ṣe kíni, ẹ jẹ́ kóun náà fọ́.
Ẹ ṣeun ọ̀rẹ́ mi.
Tọ́.
Báwo ni ìkà látàárọ̀?
A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò kọjá àfaradà.
Mo kí yín gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá tẹ̀sí ń gbọ́ wa nulẹ̀.
Ọlọ́run yóò máa dùn yín nínú o.
Àmín.
Èyí tó kù ọdún tó parí, a ò ní fi ẹ̀jẹ̀ èmi àti ẹ̀yin ṣètò ilẹ̀ ọdún yìí ní èyí tó kù ní ọdún yìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ fún ìfẹ́ tí ẹ ní sí wa àti wípé ìfẹ́ tí ẹ ní sí orí ètò Ara Yín Ni Wá lórí Kaftan TV Yorùbá. Mo dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀. Nǹkan kíkan tẹ́ ẹ bá ní í ṣe, àánú òun la rí gbà lọ́wọ́ Ọlọ́run, torí pé òun lọ́ba tó ń pa wá mọ́. Ní ìgbà tí Ọlọ́run bá ti ń ṣàánú fún wa, àwa náà ó yẹ ká máa tún ṣàánú fún àwọn èrè tí a bá jù, tá a mọ̀ pé a ní ipa lórí wọn lágbègbè wa. Kì í ṣe àwọn tó wà lágbègbè wa nìkan, àti àwọn tí a bá rìn pàdé ẹ̀ láàárín ojú ọ̀nà, ká máa ṣàánú fún wọn, torí pé àánú la rí gbà, torí pé kì í ṣe agbára wa, kì í ṣe ipá wa la lè Ọlọ́run ṣe dá ẹ̀mí wa sí. Èèyàn míì gan ó wà, ó rìn láàánú nínú ilé tó ń farapa kó ń dẹ̀rẹ̀ ọ̀run, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kí tiwa rí bẹ́ẹ̀. Kì í ṣe pé a fi ń yọ àwọn wọ̀nyí o, a fi ń múnú, a fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni pé Ọlọ́run pa wá mọ́. Orúkọ mi ò tí ì yí padà o, Ọlátújà Charles lórúkọ tèmi. Ẹ má bá wa bọ̀ lórí ètò tòní.
Tó ẹ máa bá wa bọ̀ lórí ètò tòní gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi Charles Ọmọlátújà bó ti ń sọ ọ́. Ìyẹn alẹ́ tí máa wọ̀ pé bó làwọn pípù yìí, àwọn ọmọkùnrin yìí, àwọn èèyàn yìí, gbóná tún fẹ́ gbà yọ lónìí, gbóná tún fẹ́ gbà yọ lónìí. Tọ̀ kì í kúkú ṣàwa náà, ọlá Ọlọ́run, Ọlọ́run ló pé kó máa rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí mo ti wí, kì í ṣe pé bóyá àmọ̀rọ̀ sọ, kì í ṣe pé bóyá àmèdè pè, bó bá jẹ́ tọgbọ́n kí la já mọ́.
Oore ọ̀fẹ́ Ọlọ́run ni, ọ̀rẹ́ mi.
Oore ọ̀fẹ́ Ọlọ́run, àánú la rí gbà.
Àánú la rí gbà.
Àánú la rí gbà. Tọ̀ àánú tá a rí gbà, oore ọ̀fẹ́ náà lágbára Ọlọ́run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Ẹ̀yin náà ará létí ń gbọ́ àtẹ̀sí ń wò wá, oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run kò ní fi yín lẹ̀ o. Ẹ̀yin náà ẹ máa ṣe láàyè tẹ́ ẹ wà. Tọ̀ pápápá láṣẹ tó tò ní gẹ́gẹ́ bí mo àti máa ń sọ gbogbo ìgbà. Abala méjì ni ọ̀rọ̀ ẹ ní ètò yìí tó pín sí. Ẹ̀yin náà mọ̀, ara yín ni wá. Abala àkọ́kọ́ la ti máa ń sọ ọ̀rọ̀ ọgbọ́n, ọ̀rọ̀ ìṣítí, ọ̀rọ̀ làákàyè, bí ta ti máa ń bá gbogbo ènìyàn, ta ti máa ń gbà wá nímọ̀ràn, ta ti máa ń gbà wá níyànjú, ta ti bá wa ń sọ̀rọ̀. Abala ìkejì ni la ti ń gbàlejò, ṣùgbọ́n abala kejì tèní, ìyàtọ̀ díẹ̀ yóò fẹ́ bá a ní ti pé ìrírí àkàndá pọ́nbélé láàmú wá ní abala ìkejì lórí ètò Ara Yín Ni Wá lónìí. Ṣùgbọ́n ní abala àkọ́kọ́, abala ọ̀rọ̀ ọgbọ́n, ọ̀rọ̀ làákàyè, ọ̀rọ̀ ṣítì, kí la fẹ́ bára wa sọ? Ọ̀rọ̀ tòní, ọ̀rọ̀ àwa àkàndá gangan kò la fẹ́ mú gbọ́, kò la fẹ́ mú sàlógún. Ó kan ẹ̀yin ará ilé náà o, nítorí yín tí bá ń ṣe wá, ó ń ṣe yín náà. Ṣe mọ̀ pé ara wa ni yín, ara yín ni wá. Eegun ti wọnú ẹran.
Bí orúkọ ètò wa tá à ń ṣe.
Bẹ́ẹ̀ ni, eegun ti wọnú ẹran, ẹran náà ti wọnú eegun. Bí àkàndá bí ò bá fẹ́ abarapá, abarapá ńgbà míì yóò fẹ́ àkàndá, àkàndá ńgbà míì ó lè bí abarapá, abarapá ńgbà míì yóò bí àkàndá. Ṣe é rí i pé a sì jọ ń gbénú àwùjọ kan náà, àbí? Torí náà àti wọra, eegun ti wọnú ẹran, ẹran náà ti wọnú eegun, àti dìkan náà, àti lẹ̀pọ̀, àti di pàdípàdí. Kọ́lọ́run kó ṣàánú wa. Tọ̀ gbogbo àkàndá pátápátá, ẹ mà wá gbọ́, ẹ jẹ́ ká tiẹ̀ pé àjọ tó níròónú kan. Àkàndá ni ọlọ́kùnrin, àkàndá ni ọlọ́bìnrin, ọmọdé àkàndá tàbí àgbà àkàndá, kí ló ń ṣe gangan ní ti iṣẹ́? Kí ló ń ṣe? Bóyá ní ti ẹ̀kọ́ ìwé, kí ló ń ṣe? Kí ló ń ṣe láti mú ìdàgbàsókè bá ara rẹ, bá ilé rẹ àti bá àwùjọ? A ti gbà pé àkàndá ni ọ́ lóòótọ́, gẹ́gẹ́ bí àwa náà àti jákàndá tá a sì ń ṣe ètò Ara Yín Ni Wá lórí ìkànnì Kaftan TV Yorùbá tí ń ṣàfojúsùn ayé tó rẹwà. Àkàndá ni wá, ẹ̀yin náà mọ̀ pé àkàndá ni wá. Ṣùgbọ́n ìwọ náà tó jákàndá ńlé, lọ́kùnrin lóbìnrin, ipa wo ló ń sà? Kí ló ń mú sà lóògùn ẹ o? Ipa wo ló ń kó láti jẹ́ kí àwùjọ ó rẹwà, kó dùn ún gbé fún gbogbo mùtúmùwà? Ṣé iṣẹ́ ló ń ṣe ni? Ṣé ẹ̀kọ́ ló ń kọ́ ni? Àbí bóyá kẹ̀ bóyá o sì ń kọ́ṣẹ́? Igun wo ló dì mú? Àyẹ̀wò lọ́lọ́run fi ọ́ sí níbi iṣẹ́ tó wà? Ṣé wọ́n náà, ṣé òun sá pọ́n? Ṣé òun gbìyànjú káwọn èèyàn kan lè rí ọ, kán má rí wá rí ọ ní ìrí àkàndá, ṣùgbọ́n kí wọ́n rí ẹwà àti ògo Ọlọ́run nínú ayé rẹ?
Nínú nǹkan tán bá mú ṣe láàárín àwùjọ, kí àwùjọ yẹn kó bá lè rẹwà,
kó bá lè dùn gbé fún gbogbo mùtúmùwà. Ní igun ibi tẹ́ ẹ wà, àǹtí àkàndá, bọ̀dá àkàndá, bàbá màmá àkàndá, ẹ̀gbọ́n àti àbúrò tẹ́já àkàndá, ibi tẹ́ ẹ wà gangan tọ́lọ́run fi yín sí, tọ́lọ́run fi yín sí, bóyá níbi iṣẹ́ ni, bóyá nílé ẹ̀kọ́ ni, Ní igun kan, ní agbọ̀ kan tẹ́ ẹ wà ní tẹ́ ẹ dìmú, tẹ́ ẹ ń ṣe gangan gangan gangan, bóyá ẹ̀sìn kọ́ṣẹ́ ni, ṣé àwọn èèyàn, ṣé wọ́n kọ́kọ́ ń rí ìtọ́lọ́run tó jogún fún yín nínú ọpọlọ? Ṣé wọ́n kọ́kọ́ rí ẹwà Ọlọ́run nínú ayé yín, yín tẹ́ lè ṣe láti jẹ́ káyé yí padà, àbí àkàndá ni wọ́n kàn rí inú ayé tiyín? Ẹ̀ lágbájá àbó òmọ́ ni ẹsẹ̀, nítorí ẹsẹ̀ tí ń dùn ní ò jẹ́ kó lè ṣe tó yẹ kó ṣe, torí ọwọ́ tí ń dùn kò máa lè ṣe tó yẹ kó ṣe, torí pé ó ní ìpèníjà ojú tàbí etí, òun ò jẹ́ kó ráyé gbé, òun ò jẹ́ kó lè ṣe táwọn ẹgbẹ́ ń ṣe. Ṣé bí tiẹ̀ ṣe rí nù, bọ̀dá wa, àǹtí wa? Ṣé bí tiẹ̀ náà ṣe rí nù? Ṣé torí pé ó ti wá jákàndá báyìí ló fi ń tọrọ káàkiri, tó fi ń ṣagbe káàkiri party oní party gbogbo, àtẹlẹ́ tó máa ń tí àwọn tí ń ṣe party àtàwọn àtẹlẹ́ tó máa wọn tí ń ṣe party, ìwọ rèé, ó ti yọwọ́ gẹ́ngẹ́ ijó ẹ́, ó ti máa gbégbá bára káàkiri party oní party, àwùjọ aláwùjọ ń bí tán àti ẹ̀pẹ́ ọ sí. Tán bá ti ẹ̀pẹ́ ọ sóde, tán bá ti ẹ̀pẹ́ ọ sí party, tàbí tán pè ọ sí àwùjọ bí táwọn èèyàn tán tò sí, tó jòkó sí, tẹ́ pé àwọn èèyàn tẹ́ pé bá wọ́n ní nǹkan tá ń ṣe, nígbà tán bá rí ọ ńbẹ̀, ṣé wọ́n ń rí ọ nírí pé èèyàn gidi lélẹ́yìí lóòótọ́, àti pé ó ní nǹkan tó lè fún àwùjọ, tàbí pé wọ́n kàn rí ọ nírí ẹni tó wá bára ńbẹ̀? Ẹ má jẹ́ gbàgbé, wọ́n ní ìrínisí nìṣe ni lọ́jọ́. Ṣé ẹni pé èèyàn bá ṣe fi ara rẹ̀ hàn nínú àwùjọ, òun làwọn èèyàn yóò ṣe rí i. Ọ̀pọ̀lọpọ̀ àkàndá lóde òní, ìrí tí wọ́n ń fi ara wọn hàn fún àwùjọ àti sí àwùjọ ìyín ló fà á táwọn èèyàn tó yẹ pé wọ́n fi ń rí wọn fín, tó fi ń tẹ̀ wọ́n mẹ́rẹ̀, tó fi ń tẹ̀ wọ́n gàràgàràgà, tó fi ń fẹ̀tọ́ wọn dù wọ́n. Ẹ jẹ́ bára wa sòótọ́ ọ̀rọ̀. Àbí ìwọ àkàndá, gẹ́gẹ́ bí àpẹẹrẹ, gẹ́gẹ́ bí èmi mo ṣe wà yìí sìn báyìí, mo wá gbọ́ pé wọ́n máa ń ṣe party nbìkan o, wọ́n máa ń jáde nbìkan o, àti pé àwọn kan máa kóra wọn jọ láwùjọ o. Mo wá wọ aṣọ ìkísà sára, aṣọ tó ń rùn mọ̀, mo wá kó léra kí àwọn èèyàn kan bá lè rí mi, kan bá lè ṣàánú fún mi. Mo wá gbé igbá bára, bóyá mi ìtẹ̀ gbégbá bára dání, mo wá lọ bẹ̀, mo wá lọ jòkó síbi táwọn èèyàn jòkó sí, àbí bóyá mo tẹ̀ jòkó yàtọ̀, mo wá ta kété. Àwọn tí wọ́n á lọ káàkiri, "Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o." Mo wá ń gbọ́ gẹ́ngẹ́, mo fi ń tọrọ káàkiri, mo wá ń gbowó kókú lọ, mo ń gbowó kárùn lọ. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọ̀rẹ́, bàbá, màmá tẹ̀ ń gbọ́ mi nulẹ̀, ojú wo lẹ́ẹ̀ fi wò mí bẹ́ẹ̀ bá ṣe rí mi ní tí mò ń ṣe nǹkan gangan lásìkò tí mò ń tọrọ? Ojú wo lẹ́ẹ̀ fi wò mí? Kí ni yóò wá sí ọpọlọ yín nípa mi? Òkè tó bá wá di pé mo wá kú òun bẹ̀, ẹ wá padà rí mi níjọ́ míì lóde àbínú àwùjọ míì, ojú wo lẹ́ẹ̀ fi wò mí?
Ojú tọ́jú ẹ̀ náà máa fi wò yàn.
Yorùbá dẹ̀ sọ̀rọ̀ níbi tí Yorùbá tí wọ́n ti ní àpọ́nlé nínú ẹwà èdè. Wọ́n ní ẹni bá jalè lẹ́ẹ̀kan, tó bá da bó bá wù kẹ́ni tọ̀hún kó padà wá da àrán borí aṣọ àrán. Wọ́n ní kí ni?
Aṣọ olè ló dàbora.
Abẹ́rẹ́ nǹkan tí ẹni tẹ́ bá ti ṣe lónìí, bá a fẹ́ bá a kọ̀, yóò padà dìtàn lọ́la.
Nǹkan táwọn àgbàlagbà pè nìyẹn.
Ojú àpá sì ní kò jọ ojú ara. Ní tá a bá ti ṣe lónìí wa, òun àwọn èèyàn yóò máa fi júwe wa lọ́la. Nítorí náà, àkàndá ni ọ́, ó wà ń bi iṣẹ́, bóyá ilé iṣẹ́ ìjọba, bóyá ìwọ fúnra ló tiẹ̀ dá ilé iṣẹ́ lẹ̀. Àkàndá ni ọ́, bóyá wọ́n gbà ọ́ síṣẹ́, bóyá iṣẹ́ àdáni. Àkàndá ni ọ́, ọjọ́ ọmọ ẹ̀kọ́ṣẹ́ tàbí ọjọ́ ọmọ ilé ìwé. Gbìyànjú láti sa ipá, láti sa pọn kí àwọn èèyàn kan lè rí ẹwà, kan lè rí tálẹ́ǹtì, kan lè rí ẹ̀bùn tọ́lọ́run tó jogún fún ọ, bóyá nu ọpọlọ, nínú ìmọ̀, nínú òye. So tó bá ti jẹ́ nǹkan ló kọ́kọ́ ń fi hàn nípasẹ̀ ìwà àti ìṣe àtọ́n tó lè ṣe, àwọn èèyàn ìwọ̀nba ni wọ́n ò rí àkàndá lára rẹ mọ́.
Ọ̀rẹ́ mi, wọn irú ẹni bẹ́ẹ̀ gan, wọn àti lè rí àkàndá kankan lára ẹni bẹ́ẹ̀.
Yóò dáa fún ọ̀rẹ́ mi.
Nítorí pé nǹkan tán bá rí ṣe lọ́wọ́ níwájú ẹni yẹn náà máa fi pè é. Bí àkàndá báyìí tó ń rán bàtà, Tó ń ṣe bàtà, tó ń ṣe bàtà lọ́ṣọ̀ọ́, bàtà tán wo tán rán lọ́dọ̀ ẹ̀yìn náà máa sọ pé mú bàtà yìí lọ sọ́dọ̀ ẹni tó so bàtà níbẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni, tó ń ṣiṣẹ́ bàtà. Àgàgà kó jẹ́ pé ó mọ̀ ṣe, tó mọṣẹ́ tó ń ṣe tó
Mú bàtà yẹn lọ sọ́dọ̀ wọn, àní sọ pé àkàndá yẹn, oníbàtà náà máa pè é. Bó jẹ́ aṣọ ló dẹ̀ ń rán ni wọ́n sọ pé Mú wá bàtà lọ sọ́dọ̀ aránṣọ, mú aṣọ lọ sọ́dọ̀ aránṣọ.
Ló ń rán, bóyá aránṣọ. Bẹ́ẹ̀ bó sì jẹ́ wọ́n ti ń ṣe irun yọ̀yọ̀.
Wọ́n á sọ pé mú
Àǹtí hairdresser, àbí orúkọ tí wọ́n máa pè nù.
Bẹ́ẹ̀ ni, wọ́n à ní sọ, wọ́n à ní pé irú àkàndá tó, wọ́n à ní sọ pé bóyá afọ́jú ni ẹni tó ní ìpèníjà ojú, wọ́n à ní sọ pé ẹni tó ní ìpèníjà ojú yẹn.
Wọ́n ní sọ pé àkàndá. Ṣùgbọ́n àwọn tó yẹ pé wọ́n jákàndá, bóyá nípasẹ̀ ojú tàbí etí
Ṣé ó dẹ̀ rí, ọ̀rẹ́ mi, kíní kan ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ló ti ń bẹ́ irú ẹni bẹ́ẹ̀ lọ.
Ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Nítorí pé ìgbà tó bá wà ní kékeré, tá a sọ pé kó irú ẹni bẹ́ẹ̀ lọ kọ́ṣẹ́, sọ pé àkàndá lòun ò lè kọ́ṣẹ́, bára ní ká mọ́ kó mọ́ ṣe. Irú eyín bẹ́ẹ̀ òun ni mo sọ pé ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Tí máa ń
Tí ẹ bá wà níbẹ̀, ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nulẹ̀, bóyá ẹ ní àkàndá kan nílé.
Tàbí ẹbí àkàndá fúnra yín, ẹ jọ̀ọ́, mo fẹ́ rọ̀ yín, ẹ má gbé pamọ́ o. Ká wá àyè láti jẹ́ kó kọ́ iṣẹ́. Bó sì jẹ́ ilé ìwé ló fẹ́ lọ ni, ká ran ní ilé ìwé tó dunjú dunjú, kó má jẹ́ pé ẹ̀kọ́ kéékèèké ká ran lọ sí ibi tí ojú ò ti ní ro lọ́jọ́ iwájú.
Tó.
Bí ètò tá a ṣe ní bí ó yá ọ̀sẹ̀ kẹta sẹ́yìn, tí ọ̀rẹ́ mi tó sọ pé ẹ̀kọ́ táwọn ìyá òun tán òun lọ tán kọ́ òun, òun náà ló ń gùn lé, òun ló ń jàǹfààní.
Tí wọ́n kọ́ òun, òun ló ń jàǹfààní ẹ̀ lónìí.
Torí náà, ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nulẹ̀, tẹ́ ẹ bá ní àkàndá tàbí ẹ ní tí àkàndá kankan tó bá wà lágbègbè yín, kẹ́ ẹ fún ní ẹ̀kọ́ dáadáa, kẹ́ ẹ fún ní orí ọ̀fẹ́, kẹ́ ẹ gbìyànjú láti fún ní ẹ̀kọ́ tó yè kooro. Ó sì jẹ́ iṣẹ́ ló fẹ́ kọ́ ni, kẹ́ ẹ gbìyànjú láti jẹ́ kó kọ́ iṣẹ́ yẹn, kó sì mọ̀ ọ́ dáadáa.
fẹ́ kọ́, kó kọ́ dójúdójú. Tó.
Ẹ ṣeun ẹ̀yin tẹ́ ẹ gbọ́ wa nílé.
Ẹ̀yin yẹn wa Abẹ́ gbọ́, gbogbo àkàndá, mo mọ̀ pé ẹ̀ ń gbọ́ wa nínú ilé, mo sì mọ̀ pé ẹ̀ ń fetí sí i. Gbogbo àwa náà tá a jẹ́ òbí àkàndá, mo mọ̀ pé à ń gbọ́. Àwa tá a jẹ́ alágbàtọ́ àkàndá, mo mọ̀ pé à ń gbọ́ gbogbo tá à ń sọ lórí ètò Ara Yín Ni Wá ẹni kan ní Kaftan TV Yorùbá tí ń ṣàfojúsùn ayé tó rẹwà. Mo mọ̀ pé gbogbo ẹ̀ lẹ́ ń gbọ́ pátápátá. Torí náà, kí àwùjọ kó bá lè dùn ún gbé fún gbogbo mùtúmùwà ẹ̀, ká bá lè máa ṣe kíni, ká lè máa gbé ìgbé ayé ìrọ̀rùn, ìgbé ayé tó yẹ pé ó nítumọ̀, èyí tí Ọlọ́run tó yọ́nú sí, kí àwùjọ wa kó bá lè rẹwà, kí gbogbo nǹkan tó bá lè máa lọ ní ti gbẹdẹmukẹ, òun la fi ń pàrọwà, tá a fi ń ṣe kíni, tá a fi ń bára wa sọ lórí ètò lónìí pé gbogbo àkàndá pátápátá, ẹ jẹ́ ká yẹ iṣẹ́ ọwọ́ wa wò, ẹ jẹ́ ká wo ibi tá a dé dúró, ẹ jẹ́ ká tiẹ̀ wo ibi tí à ń lọ. Nígbà tá a bá ti wo ibi tá a ti ń bọ̀, má torí ti pé o jákàndá kó wá sọ́ra rẹ nù, kó sọ́ra rẹ di dàkúdà, kó sọ́ra rẹ di bá míì, kó jẹ́ káwọn èèyàn ká wá sọ ọ́ di gbẹ̀wù dání. Àwọn tó máa sọ pé wo lágbájá, mo fẹ́ kú òun lé o, máa bá mi sọ́lé, ẹ bá mi mójútó àwọn ọmọ mi o, nítorí pé wọ́n rí i pé ìwọ náà pé o wá nǹkan ṣe, ò fẹ́ ṣe nǹkan kan, ò fẹ́ ṣe nǹkan kan. Wọ́n ti mọ̀ pé tiẹ̀ ojú pé ẹ kó sáà ti jẹun. Ṣé rí ọ̀rọ̀ àkàndá, ó kọjá ju pé kákan jẹun. Ọ̀rọ̀ àkàndá ó ti kọjá ju pé kákàndá kan jẹun lásán. Àkàndá náà, ṣé wọ́n ní àkàndá yẹn jẹ́ èèyàn ni? Ṣé àkàndá pàápàá ó yẹ kó kákàndá kó máa gbàyàn síṣẹ́ àbí ẹ̀gbọ́? Torí náà, ṣé rí ipò tá a bá tora wa sí, tá a bá fira wa sí, òun náà fi máa júwe wa. Torí náà, à ń rọ gbogbo àkàndá pátápátá ẹ lórí ètò lónìí pé káwa náà ká jọ̀ọ́, ká yí padà, ká jọ̀ọ́, ká já ewé sí obì ẹ̀bùn àti ẹni tá a lè pè ní àsìkí tí Ọlọ́run tó ti fún kálukú wa. Torí pé gbogbo àkàndá pátápátá òun Ọlọ́run fún lásìkí, tó fún lẹ́bùn, ẹni tó fún ní tálẹ́ǹtì ẹ o. Torí náà, àwa ni kó roko mọ́ tálẹ́ǹtì wa, ká roko mọ́ ẹ̀bùn tọ́lọ́run fún wa. Ẹ mo ti sọ lẹ́ẹ̀kan ni gẹ́gẹ́ bá a ti wí ẹ lórí ètò Ara Yín Ni Wá pé ká jọ̀wọ́ gbogbo wa pátápátá, àwa tá a sì jẹ́ òbí àkàndá tàbí alágbàtọ́ àkàndá, ẹ má jẹ́ ká máa wà wá àkàndá níran. Ẹ jẹ́ ká kàn wọ́n àkàndá, ká béèrè bóyá ìwé náà fẹ́ kà àbí iṣẹ́ náà fẹ́ kọ́, ká sì fi wọ́n sí igun tàbí ìhà tí a bá rí i pé wọ́n ti lè ṣe yémú, wọ́n ti lè ṣe yémú débi pé àwọn náà wọ́n fi di ẹni ara wọn, wọ́n fi lè dúró lórí ẹsẹ̀ wọn lẹ́yìn wá ọ̀la, kó má bàa di pé wọ́n á tún di ẹrù tàbí jọ̀gọ̀dì, wọ́n di jọ̀gọ̀dì sí wa lọ́rùn kó bá di ẹ̀yìn wá ọ̀la. Nítorí pé wọ́n ní ọmọ tá a bá kọ́, ilé tẹ́ a kọ́ tó rẹwà ni òun yóò padà ta. Nígbà bá sì yá, àwọn tá a bá kọ́ tá a tọ́ lónìí, àwọn náà ni yóò padà wá di ọyún sínú egungun wa lẹ́yìn wá ọ̀la.
Àwọn àgbà sọ̀rọ̀ kan, ọ̀rẹ́ mi.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní èní ló máa pètè bí ọ̀la ṣe máa rí.
Bí ọ̀la ṣe máa rí.
Ọjọ́ iwájú wa èní náà, èní ló ti bẹ̀rẹ̀, nítorí pé nǹkan tí ó jẹ́ ká ṣe lénìí kọjọ́ iwájú bá wa tó kó ba lè dáa, tá a bá ṣe ó dàbí pé ọjọ́ iwájú yẹn ó dàbí pé ó Dáadáa.
Tá a bá ti ṣe. ségesège, dàbí pé kò ní dúró dáadáa.
Nítorí náà, ẹ jẹ́ ká pètè ọ̀la lénìí, ká mọ nǹkan bí ọ̀la ṣe máa rí fún wa.
Ká mọ bọ́la ṣe máa rí.
Ọ̀la yóò sì dùn fún wa, àwọn àti àwọn gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nulẹ̀, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi tẹ̀ ń gbọ́ wa nulẹ̀, jẹ́ ká ṣe òní ire kọ́la bá lè dá fún wa.
Kọ́la bá lè dá fún wa. Tọ́ kí yẹn kó máa jẹ́ ọ̀rọ̀ tí a ó dì mú lórí ètò Ara Yín Ni Wá ní Kaftan TV Yorùbá tí ń ṣàfojúsùn ayé tó rẹwà lónìí. Abala àkọ́kọ́ nu ni o, abala ọ̀rọ̀ ọgbọ́n, ọ̀rọ̀ ìṣítí. Mo gbàgbọ́ pé a ti sí ra wa létí níyà wa àkàndá, a ti sí ra wa létí níyà abarapá, nítorí lọ́pọ̀lọpọ̀ ìgbà wọ́n ní bí ọmọ tí bí ọmọ tó nípèníjà etí táwọn lè pè ní bóyá adití, tó bá wà níbì kan, tí ọmọ tí ìyá ẹ̀ tọmọ náà tọmọ lè gbọ́ràn, tí ìyá náà lè gbọ́ràn, níbi tí ọmọ tó gbọ́ràn tí ìyá náà ti gbọ́ràn, tó bá ti ń bọ́ ọmọ wí, ọmọ tó dàbẹ̀ pé ò níyà, Yóò wá fetí sí Ihun tí wọ́n sọ mẹ́ pé, "Ah, lóòótọ́ mi mà níyà, ṣùgbọ́n ẹni tí ìyá alámọ̀rin tí ń bá alámọ̀rin sọ yìí, ó mà lè wúlò fẹ́mi náà."
A máa fetí kọ́.
Bí irú ọmọ bẹ́ẹ̀ tó bá wá fetí sí i, ṣé àwọn pé òun ò níyà, ṣùgbọ́n ó lè padà jẹni tó yẹ pé yóò di nǹkan pàtàkì ju ọmọ tó níyà tí ìyá ń kọ́, tó yẹ pé ó fetí sí nǹkan tí ọmọ tó níyà tó ń sọ fún òun tí ò ní ìyá. Torí náà, àbọ̀rọ̀ lásán fọmọlúwàbí, tó bá dénú ẹ̀ àdòdìndì. Tó ara yín ni wá lè tó ètò lára yín ni wá. Ẹ jọ̀wọ́, ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin Ọlọ́run tó ṣẹ́gi ọlà fún, ẹ̀yin olóṣèlú, ẹ̀yin ọlọ́rọ̀, ẹ̀yin ọlọ́lá, ẹ wá ṣùgbọ́n ètò yìí, ẹ má dá wa dá. Ara yín ni wá, ara wa náà nìyín. Ìtẹ́ ń tà tẹ́ ẹ ní ilé iṣẹ́ yẹn wá fi gbé tiwa lárugẹ. Ẹ ṣàánú wa, ẹ má dá wa dá, ẹ má fi wálẹ̀, ẹ wá ràn wá lọ́wọ́ lórí ètò yìí kí ètò yìí kó lè máa tẹ̀ sọ́wọ́ iwájú. Ara yín ni wá lè tó ètò lára yín ni wá. Gbogbo àkàdá pátápátá, a kí yín lọ́pọ̀lọpọ̀. Ẹ kú fọmọnìyàn ṣe, ẹ má jẹ́ àsùn, ẹ má jẹ́ káwọ́ gbéra. Ẹ ayé lè dùn gbé fún gbogbo wa pátápátá, ṣùgbọ́n ó wá kù báwa náà bàbá ṣe ṣe kíni, bàbá ṣe gbé, bàbá ṣe fira wa hàn fún àwọn ènìyàn náà ṣe bá máa bá a fi hàn. Gbogbo àwọn tí ń ran àkàndá lọ́wọ́ pátápátá, a kí yín o, ẹ kú fọmọnìyàn ṣe. Lágbára Ọlọ́run, ilé àtọ̀nà yóò mà ní bàjẹ́, iṣẹ́ yín ò ní dìdàkudà, ayé tí yín náà ò ní dìdàkudà. Ẹ gbogbo ohun tó dàbẹ̀ ni pé ó dàbí òkè bí òkè níwájú yín, ẹ lágbára Ọlọ́run, Ọlọ́run bá wa sọ di pẹ̀tẹ́lẹ̀ pátápátá. Ẹ gbogbo àwọn tó ràn wá lọ́wọ́ pátápátá la kí. A lè máa dárúkọ gbogbo wọn lórí ètò, ṣùgbọ́n a máa dárúkọ níwọ̀nba nígbà tí ètò bá ń lọ bí kùnkùndùn. Ẹ ṣeun ṣeun, ara yín ni wá lètò. Abẹ́sáré lọ sí òdì kejì lọ́hùn ẹ nígbà táwọn padà wá pẹ̀lú agbára láti wá mú abala kejì ètò ara yín ni wá láti wá ṣe kíni, láti tún wá tẹ̀ sọ̀wọ́ iwájú. Ṣùgbọ́n ẹ má yí kúrò mẹ́ẹ̀ fílẹ̀ síbẹ̀. Kaftan TV Yorùbá ti ń ṣàfojúsùn ayé tó rẹwà, níbẹ̀ náà la ṣì wà, à ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà, ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tó ẹ̀yin èèyàn wa, ẹ̀yin aráalé, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá, Kaftan TV Yorùbá tí ń ṣàfojúsùn ayé tó rẹwà, níbẹ̀ náà la ṣe wà. Ètò yín, ètò wa, ara yín ni wá, òun náà la ṣe ṣe kíni tá a sì ń mú tẹ̀síwájú. Abala kejì rèé o, ibi tá a ti máa ń gbàlejò bẹ̀tì gẹ́gẹ́ bí mo ti wí fún yín lẹ́ẹ̀kan ni, ṣùgbọ́n tàbí bẹ̀tì gẹ́gẹ́ bí àṣà ilé ìgbó a gbé àlejò wá lónìí, ṣùgbọ́n àwa fúnra wa ẹ̀hún la fẹ́ ṣe kíni, tá a fẹ́ mú nǹkan kan ṣàlóògùn bó láti ń lọ. Ìrírí àkàndá pọ́nbélé òun la fẹ́ mú alábala yìí tí ẹ̀yin alálẹ́ tẹ́ ẹ̀ sì gbọ́, tẹ́ ẹ̀ gbádùn, tẹ́ ẹ̀ sì bá wa dá sí tọ̀ pápápá láwa ṣe nítorí àròjọ muso lókun. Ìrírí àkàndá tòní, mọ́kùnrin àti mọ́bìnrin kan àwọn náà ní ó dàbẹ́ ni pé ó dá lé lórí o, ṣùgbọ́n ẹ̀yin àkàndá gbogbo tẹ́ ń gbọ́ wa àti gbogbo ẹ̀yin abarapá gbogbo tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wa, ẹ bá wa ṣe kí ni, ẹ bá wa wá nǹkan kẹ́ fìdílé, ẹ sì bá wa fìdílé nǹkan kan kẹ́ bá lè gbádùn ìrírí àkàndá náà dáadáa. Tó mọ́bìnrin kan ní a máa ń porúkọ rẹ̀ ní Àdíjátù, ní tó ń jẹ́ Pẹ́ Olúwa, Ọpẹ́ Olúwa. Òun àti mọ́kùnrin kan náà lọ́mọ̀jọ ṣe kí ni, tí wọ́n jọ dàbẹ́ ni pé wọ́n jọ ní nǹkan kan papọ̀ gẹ́gẹ́ bíi pé àfẹ́ra àfẹ́ra. Wọ́n ń pe mọ́kùnrin yìí, wọ́n ń pè ní Ilésanmí. Arákùnrin Ilésanmí, òun jẹ́ àkàndá tí a lè sọ pé òòṣà òkè ó fún ní àwọn ẹ̀bùn tó yẹ pé ní igun ẹ̀yìn báyìí àti igun wájú, ó dàbẹ́ ni pé yóò ti yé ẹ̀yìn ara ilé, ó ní àwọn nǹkan kan ń bẹ̀ tí a lè pè ní bíbí ẹrù, bí nǹkan kan. Àwọn kan máa pe irú àwọn àkàndá bẹ́ẹ̀ pé àbùké àbùké, yóò ti yé yín, nítorí pé kò sí bá a ti lè dá pé kó bá a fẹ́ kó yí ẹ̀yìn ara yìí dáadáa. Irú èèyàn tí ọ̀gbẹ́ni Ilésanmí tó jẹ́nu àkàndá tiẹ̀ nu, ó di ẹrù síwájú, ó tún di ẹrù sẹ́yìn. Tó Ilésanmí pẹ̀lú ipò àkàndá tó wà kò fira rẹ̀ lẹ́ o. Ọlọ́run ṣe ìyá tó bí kò ní bàbá mọ́, ṣùgbọ́n ìyá tó bí ó gbìyànjú, wọ́n rán léèwé, ṣùgbọ́n gbogbo àkókò tó ń lọ léèwé, òun tún tẹ́ni tó yẹ pé ó tún nífẹ̀ẹ́ sí ká máa sin nǹkan ọ̀sìn, ká máa tún dáko pẹ́pẹ̀pẹ́. Gbogbo eléyìí náà ló bẹ̀rẹ̀ sí í ṣe. Ń gbọ́ parí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ó lọ léèwé girama. Ń gbọ́ kúrò léèwé girama tán, ó tún rò pé ó yẹ kóun tẹ̀sọ̀wọ́ wájú, ó wá gbọ̀nà polytechnic lọ. Wọ́n ń pe polytechnic yẹn ní Ìrè Poly. Níbẹ̀ ni ọ̀gbẹ́ni Ilésanmí tí ó dàbẹ̀ ni pé ó lọ tó ti lọ kẹ́kọ̀ọ́.
Ilésanmí kẹ́kọ̀ọ́ nítòótọ́, ó parí ilé ẹ̀kọ́, ó ṣe OND, ó padà lọ, ó lọ ṣe HND. Gbogbo àwọn nǹkan tó yẹ kó ṣe, ó ṣe, ó padà sílé. Lẹ́yìn ọ̀rẹ́yìn, mo sọ fún yín pé ọ̀gbẹ́ni Ilésanmí òun káwọ́ gbéra, kì í ṣàkàndá tí ẹ pé máa ń tọrọ káàkiri. Ó rí ara rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó yẹ pé ó lọ́jọ́ ọ̀la. Ó rí ara rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó yẹ pé Ọlọ́run jogún ọpọlọ, jogún ìmọ̀, jogún làákàyè fún òun náà, ó sì fẹ́ rí i pé òun náà la ipa rere nínú ayé. Ìdí nu tó yẹ pé òun náà tó fi ń làkàkà pé kó ń ṣe nǹkan tí òun ní ṣe tó ń tẹnu ẹ̀ pápápá kọ̀rọ̀ lè yá. Ilésanmí ń bò padà sílé, àwọn ìwọ̀nba owó tó rí ṣàjọ ń gbogbo nǹkan tó kó jọ, ó dẹ̀ tó yẹ pé ó sílé ìtajà tá à ń pè ní supermarket, nítorí ó wáṣẹ́ wáṣẹ́ lákọ̀ọ́kọ́, kò ríṣẹ́. Eléyìí tó fi máa jòkó sílé tó òfin ní ṣe nǹkan kan, ẹ jẹ́ ń wá kúnrin ẹsẹ̀ mi. Ó ní supermarket ńlá níbẹ̀ ní ti ń tajà nílùú tó wà. Gẹ́gẹ́ bí n ta gbọ́, supermarket, ilé ìtajà yóò jẹ́ ìkan tó jẹ́ gbajúgbajà ilé ìtajà tó yẹ pé tábánikà máa wò ó, àwọn ní ọjà tó wà nílé ìtajà alàgbà Ilésanmí pé ń lọ bíi ₦2 million. Ẹ rí i pé kì í ṣe ilé ìtajà kékeré. Tó ń tẹnu ẹ̀, mábìrin Ọpẹ́yẹmí títún jàdíjà, òun àti Ilésanmí wọ́n máa jọ ń ṣe mùkúlùmùkẹlẹ̀, yóò ti yí ẹ̀yìn ara ilé, wọ́n jọ ń wọlé wọ̀de. Àdíjà náà kẹ́kọ̀ọ́, ṣùgbọ́n ilé ẹ̀kọ́ gíga náà lòun náà ti jáde. Ilé ẹ̀kọ́ gíga lòun náà ti jáde, òun náà ti lọ, ó ti padà wálé. Ṣùgbọ́n nítorí pé ìfẹ́ wà láàrin àwọn méjèèjì, wọ́n jọ ń tẹ̀sọ̀wọ́ wájú. Tó ń tẹnu ẹ̀, ilé ẹ̀wà kọ̀ọ̀rọ̀ lè yá, wọ́n bá débi pé ẹ á fẹ́ra sílé, àní fẹ́ra sílé. Ìyá Ilésanmí lóòótọ́ ó mọ Àdíjà dáadáa, níyẹn Ọpẹ́ Olúwa, wọ́n mọ̀ra dáadáa. Gẹ́gẹ́ bí n ta sì gbọ́, àwọn òbí àwọn ọmọ méjèèjì, àwọn náà wọ́n ti níra, wọ́n ti mọ̀ra wọn dáadáa. Lọ́pọ̀lọpọ̀ ìgbà ni Àdíjà ti máa wá sọ́dọ̀ alàgbà Ilésanmí, bọ̀dá Ilésanmí. Nígbà míì wọ́n ní yóò jòkó sí ṣọ́ọ̀bù, Ilésanmí lè jáde lọ, kó jẹ́ pé Àdíjà nìkan ni ó wà ṣọ́ọ̀bù, wọn àtàwọn ọmọ tí ń bá tajà, wọ́n sì máa máa tajà wẹ́rẹ́dì wẹ́rẹ́ wẹ́rẹ́dì wẹ́rẹ́. Wọ́n ti wá wọnú ẹran dáadáa, eegun wọ́n ti wọnú ẹran, ẹran wọn náà ti wọnú eegun. Tó tẹnu ẹ̀, Ilésanmí náà wá pé Àdíjà ń bò wáṣẹ́wáṣẹ́ tó rí báyìí, ṣé àmọ́ wa wúra wa níran ni tọ̀ wá lọ́ọ́ wá kúnṣẹ́ ọwọ́ rẹ o. Gẹ́gẹ́ bí n ta gbọ́, Àdíjà tù òun náà ó gbọ̀nà ilé iṣẹ́ àwọn ránṣọránṣọ lọ, ó kẹ́kọ̀ọ́ bá ti ń ránṣọ, bá ti ń ṣe gbogbo ẹ̀. Ẹ má gbàgbé, Àdíjà abarapá ni o, kò sí ní tó ṣe é o, kò sí ní tó mú o. Ilésanmí làkàndá o. Àdíjà lọ kọ́ṣẹ́ ránṣọránṣọ lóòótọ́. Gbogbo bó ṣe gbàyè freedom, bó ṣe gbàyè àkọ́kọ́ ń gbò ń gbàgbẹ́ pé fẹ́ pé ọ̀gá sọ pé ẹ o ti mọṣẹ́ ṣe, ẹ̀wọ̀n náà gba àyè, gbogbo ẹ̀ kò sẹ̀yìn Ilésanmí o. Ń gbò di pé ọ̀rọ̀ tó ní freedom dé, Ọlọ́run tún ṣe náà, ìwọ̀nba nǹkan tí àwọn ìyá Àdíjà Ọpẹ́yẹmí tán rí, àwọn náà wọ́n múlẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ta gbọ́, Ilésanmí ló gbélé tó jù ń bẹ̀. Tó tẹ́nu ẹ̀.
Ọkọ ìyàwó ni.
Bẹ́ẹ̀ ni, ọkọ ìyàwó ojú ọ̀nà. Tó tẹ́nu ẹ̀, Àdíjà náà dọ̀gá ara rẹ̀. Ń bó sì dàbẹ́ ni pé òun náà dọ̀gá ara rẹ̀ tán, bọ̀dá Ilésanmí wá kó ló di pé àti ẹ̀ tẹ̀síwọ́n wájú, ó gbọ́dọ̀ ní ṣọ́ọ̀bù kí wọn náà kó sì máa ṣiṣẹ́, kí gbogbo ẹ̀ kó lè dàbẹ́ ni pé yóò máa ràn àwọn lọ́wọ́. Tó ń tẹnu ẹ̀, wọ́n wówó, wọ́n gba ṣọ́ọ̀bù fàdíjà, òun náà ní masínì ìránṣọ, ó sì ti bẹ̀rẹ̀ iṣẹ́. Bí wọ́n ṣe ń tẹ̀sọ́wọ́ wájú, tó ń tẹnu ẹ̀, ó di pé a ṣe màmí mọ̀ ọ́, nítorí pé ìfẹ́ náà ti wọ̀ débi gẹ́. Wọ́n díjọ́ màmí mọ̀ ọ́ lóòótọ́, gbọ́kọ́ tó ṣèyí òun, Ilésanmí àtìyá rẹ̀ wọ́n pe Àdíjà ní Ọpẹ́yẹmí pé wá lọ́ọ́ gbà wá lọ́wọ́ àwọn òbí rẹ̀, àwọn tó fẹ́ ká mú wá fún ìdáná. Ẹ̀yin náà máa bí àwọn Yorùbá ti máa ń ṣe gbogbo ẹ̀ pátápátá. Àdíjà lọ nítòótọ́, ó gba ìwé ìdáná, ó gba gbogbo ẹ̀ wá, ó wá fún ìyá Ilésanmí, wọ́n gbà, wọ́n fi ìyún, wọ́n fi sínú, wọ́n fi sọ́wọ́. Wọ́n tẹ̀sọ́wọ́ iwájú, wọ́n dájọ́ ọjọ́ màmí mọ̀ ọ́ lóòótọ́, màmí mọ̀ ọ́ mọ̀ ti kọjá lọ, wọ́n ti ṣèyún ni o, wọ́n gbé dúró sáyè kan. Ilésanmí ń tẹ̀sọ́wọ́ wájú, Àdíjà náà ti jọ́pọ̀ Yẹmí, òun náà ń tẹ̀sọ́wọ́ wájú. Tó ń tẹnu ẹ̀, Ọpẹ́yẹmí tí Àdíjà ó ní ọ̀rẹ́ kan wọ́n ń pè é ní Lọ́fẹ̀tì. Lọ́fẹ̀tì yìí, wọn àti Àdíjà wọn jọ ṣe kékeré nílùú wọn gbà náà lọ́hùn. Ṣùgbọ́n ẹ̀yin náà mọ̀ pé ogún ọmọdé wọn ò lè ṣeré fógún ọdún. Ní tó fàánù tí Lọ́fẹ̀tì tó náà tó fi gbọ̀nà bìmí lọ, kálukú àwọn ọmọ kéékèèké tó jọ ń ṣeré ńgbà náà, kálukú gba oko bòmí lọ nígbà tó di pé wọ́n kẹ́kọ̀ọ́ dé àyè kan. Gẹ́gẹ́ bí n ta gbọ́, Lọ́fẹ̀tì tá à ń sọ yìí, òun náà lọ yunifásitì, ó jáde, ṣùgbọ́n kì í ṣe ibi tí Àdíjà tó ti lọ yunifásitì ni wọ́n ti jọ lọ papọ̀. Wọ́n sì ti wá ríra wọn ti tó nǹkan bí ọdún bíi mélòó sẹ́yìn. Lọ́fẹ̀tì ló wá padà wálé lásìkò kan lẹ́yìn ìgbà tí Ilésanmí àti Àdíjà tán ti ṣe mọ̀mí mọ̀ introduction, tán ti parí ẹ̀ tán, ló wá padà wálé. Tọ̀ lẹ́gẹ̀ẹ́ bí n ta gbọ́, Lọ́fẹ̀tì ṣẹ̀sì mọ̀ ọ̀rẹ́ káàtijọ́ nǹkan kan bẹ́ẹ̀, wọ́n jọ fomi jọ omi jomi toro ọ̀rọ̀.
Ẹ sì mọ àwọn obìnrin náà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn máa ń tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ fúnra wọn, wọ́n á sọ̀rọ̀ débi kòńkòdó fúnra wọn. Ẹ pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, báwo ni nǹkan kan bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lọ́fẹ̀ẹ́ tí wọ́n sọ pé èmi bó ṣe ń wò mí o, mo mọ́kọ wálé fáwọn òbí mi ní òkan lè rí, wọ́n lè mọ ọkọ tí mo fẹ́ fẹ́. Kódà èmi àtàwọn ọ̀rẹ́ ọkọ mi gan lájọ wá, wọ́n ti lọ bí mẹ́ta bíi mẹ́rin tájọ kó wọn rìn wá láti kinní kan kinní kan. Port Harcourt lèmi wà o, ibẹ̀ làwa ti ń ṣe kíni, táwa ti ń gbádùn, táwa ti ń jayé ọlọ́ba. Tọ́ ọ̀rẹ́ mi bò ní tiẹ̀ ṣe wá jẹ́ ní Àdíjà tí ń jọpọ̀ Yẹmí náà bá sọ pé ọ̀rẹ́ mi, èmi náà mo tẹ̀ ti ṣe màmí mọ̀ ọ́, ọkọ tí mò ń fẹ́ tó náà bá rí ó ṣe gbá ó ṣàwo, ilé iṣẹ́ tó ní títí ń tajà gbajúgbajà ní àwòsífìlà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó ń tẹnu ẹ̀. Lọ́fẹ̀tì òun àti Àdíjà wọ́n gbéra lóòótọ́, wọ́n wá sí ọ̀dọ̀ alàgbà Ilésanmí. Ṣé mọ̀ pé ẹkú mọ̀rọ̀ obìnrin pé kásà lè fojú kojú ká lè ríra. Ó wá lóòótọ́, wọ́n sì kíra, wọ́n ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n ń gba Lọ́fẹ̀tì padà délé, òun àti Ọpẹ́yẹmí, ọ̀rọ̀ bẹ́yìn yọ o, ibi míì lọ̀rọ̀ padà já sí o. Ọ̀rẹ́ mi, ẹni ò bá rẹ́ nìkan kan fẹ́, ó wá di irú ọkùnrin báwọn ni, ṣé ò rí bó ṣe rí ni? Ṣé irú eléyìí ṣé ó ṣe rí máa yàn ni? Àwọn ò tí ṣé òwò fín ni? Kí ni tiẹ̀ ń ṣí ọ́? Bọ́kùnrin ò bá tiẹ̀ sí ìlú, ṣé ó sọ pé ìwọ gbọ́dọ̀ wọ́kùnrin lọ́bì míì ni? Ó wá ṣé wá padà kó jẹ́ ìlú yín gangan gangan ló ti padà lọ́kọ ni, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àdíjà wá sọ pé ọ̀rẹ́ mi, bó ló ṣe ń ṣe báyìí? Ọmọkùnrin tó ń sọ yìí kó máa wò, aláàánú mi ló jẹ́ o. Wọ́n náà mọ̀ bí àwọn fámìlì mi, àwọn òbí mi máa ṣe rí pé ìyá mi àti bàbá wọn ò fi bẹ́ẹ̀ ní nǹkan kan. Ọmọkùnrin tó ń wò yìí àti ń bọ̀, kì í ṣe ọdún 5 láti ń bọ̀ o. Ọmọkùnrin tá à ń wò yìí, ńgbà mo jáde tán, kódà ńgbà mo wà léèwé, ó ní ẹ̀wọ̀n ipa tó kó. Ńgbà mo jáde tán, òun ló fi mí sẹ́nu ẹ̀kọ́ sẹ́bi ránṣọránṣọ, òun ló ṣe ìgbàyè fún mi o, òun pàpà òun ló ṣe freedom fún mi. Kódà irinṣẹ́ tí mò ń lò, owó ẹ̀ ló pọ̀ jù ń bẹ̀. Ẹ̀ wá ń sọ̀rọ̀ kàtìkàtì, ọ̀rẹ́ mi, wo kúrò ń bẹ̀, ìwọ sáà fi bẹ́ẹ̀ lẹ̀. Lóòótọ́ Ọpẹ́yẹmí àti tíjà ìdíjà ó padà rí ẹni tí Lọ́fẹ̀tì fẹ́ fẹ́ tó jẹ́ ọkọ tó mú wálé, ó sì rẹ́wọ̀n ọ̀rẹ́ rẹ̀, wọ́n jọ kíra wọn, wọ́n jọ ṣe gbogbo ẹ̀ tọ̀ tó ń tẹnu ẹ̀. Lọ́fẹ̀tì kò sáà jẹ́ kí Ọpẹ́yẹmí ó sinmi, kò jẹ́ kó sinmi. Ọ̀rẹ́ mi, mo ń bá ọ sọ́sẹ̀ tó bá àfi kó gbà sí mi lẹ́nu, ọkùnrin iṣẹ́ kì í sára ẹ̀ tábà wá ní òde báyìí.
Ṣé o rí ọ̀rẹ́ mi, mo fowó àtọmọdé lẹ́nu, ọ̀pọ̀lọpọ̀ Lọ́fẹ̀tì ló wà láàárín àwa àkàndá ń sìn tó jẹ́ pé wọ́n á da ọ̀pọ̀lọpọ̀ Lọ́fẹ̀tì tán dàárín
wọ́n da ìrìn àjò èèyàn rú. Èyí á sì rí wọn gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tòótọ́, ọ̀rẹ́ nínú, àwọn gangan igi wọ́rọ́kọ́, Àṣetánì.
láì mọ̀ pé ọ̀rẹ́ burúkú, àṣetánì.
Ọlọ́run jẹ́ ká bá àṣetánì dòwò pọ̀.
Àmín, àmín. Tí mo fẹ́ gbà yín níyànjú, ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nú ilé, kì í ṣàkàndá nìkan là ń bá sọ̀rọ̀ ń sìn, ṣùgbọ́n àwọn àwo là ń mú gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tó jẹ́ pé àṣetánì ni wọ́n, tá a sì mọ̀, tá a fẹ́ da ìrìn àjò ayé wa rú, tá a fẹ́ ká fi ibi ṣólóore.
tá a sì mọ̀,
Ẹ jẹ́ ká tún wò lẹ́ẹ̀kejì o, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ Lọ́fẹ̀tì ló wà ń sìn tó jẹ́ pé inú wọn ò dùn sí wa, sí àṣeyọrí tá à ń ṣe, àwa dẹ̀ máa finú tán wọn.
sí àṣeyọrí tá à ń ṣe, Bẹ́ẹ̀ni, agbára lé wọn, a rí pé àwọn èèyàn a máa wò pé èèyàn gidi ni.
Níbi tẹ́ ẹ dé yẹn, ẹ̀yin tẹ́ ẹ ń wò wá tẹ̀sán gbó wa núlé, bánú sọ, má bẹ́ẹ̀ nìkan yẹn kan sọ, ẹ má bá ẹ má.
Tó ọ̀rẹ́ mi Charles Ọmọlátújà, ó ṣe ń sin ohun rẹ̀ ò ní kúkú pẹ̀ ya. Àwọn ará ilé ní nǹkan náà jẹ́ kán gbọ́ àwọn tọ́rọ̀ bá kàn. Tó ń tẹnu ẹ̀, Lọ́fẹ̀tì máa bẹ̀rẹ̀ sí ń kó ọ̀rọ̀ sí Ọpẹ́yẹmí tí tún jáde tó máa bẹ̀rẹ̀ sí ń kó ọ̀rọ̀ sí lórí. Wọ́n ń tẹ̀sán wájú lóòótọ́ nílùú pẹ́ títí ẹ̀ mọ̀ kọ́lá má jẹ́ kí èèyàn bá ẹni títí ẹ ti bàjẹ́ kó bá a dòwò pọ̀. Ọlọ́run jẹ́ ká lọ́rẹ̀ burúkú. Wọ́n kúkú pọ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bọ́ọ̀rẹ́ mi ti wí. Wọ́n pọ̀ láàrin àkànná, wọ́n pọ̀ láàrin abarapá. Àwọn tẹ́ pé Sátánì akàn rán láti wá dọ̀nà èèyàn rú, láti wá ba tèèyàn jẹ́, èèyàn sì ní mọ̀ torí pé ènìyàn ò fura. Ìdí nìyí tó fi yẹ ká máa fura, ká máa kíyèsíra gbogbo tá a bá ṣe, ká sì máa gbàdúrà. Torí pé ẹni bá ń gbàdúrà tó sì ń wá ojú Ọlọ́run, irú ẹni bẹ́ẹ̀ kò ní ṣi ẹsẹ̀ gbé.
Kò ní ṣìnà, wọn à ní kò ṣìnà.
Bẹ́ẹ̀ ni. Tó tẹnu ọ̀rẹ́ mi àtẹ̀yìn ara létẹ̀ ń gbọ́ tẹ̀ ń wò wá, wọ́n máa ń tẹ̀sán wọn wájú lẹ́yìn ọ̀rẹ́ yìí tí Lọ́fẹ̀tì lẹ́yìn ọ̀sẹ̀ kan tóun àtàwọn ọ̀rẹ́ àtọkọ àfẹ́sọ́nà tán ti jọ ṣe ilé tí wọ́n tán máa ṣe, wọ́n padà síbi tán ti wá ní Port Harcourt. Tó ń tẹnu ẹ̀ lóòótọ́, eré bí àwàdà, ó ní Ọpẹ́yẹmí tí ń jàdíjà, ó náà ó mọ̀ bẹ̀rẹ̀ sí pàwàdà sí bọ̀dá Ilésanmí. Ó bẹ̀rẹ̀ sí pa ìwàdà ẹni sẹ́ pé kò lè ṣe ilé ìwé kan kó mọ̀ wá sí ilé ìtajà bọ̀dá Ilésanmí. Mo sọ lẹ́ẹ̀kan lọ́pọ̀lọpọ̀ gbà pé Ilésanmí àti ẹ̀fílẹ̀ sílé ìtajà ńgbà míì, bóyá tó fẹ́ lọ bá àwọn ọ̀rẹ́ sí nǹkan kan tó fẹ́ rìnrìn àjò. Lọ́fẹ̀tì ní ẹ kí lórúkọ ẹnu mi àgò, Ọpẹ́yẹmí Àdíjà ni ó wà ní ṣọ́ọ̀bù títí òun àtàwọn àbúrò bọ̀dá Ilésanmí jẹ́ pé àwọn ni ó wà mójútó bá ti ń tajà, bá ti ń tà, bá ti ń rà, torí pé wọ́n ti wọnú, wọ́n ti wọra dáadáa.
Èyí tó ń tẹnu ẹ̀, Ọpẹ́yẹmí bẹ̀rẹ̀ sí ń pàwàdà sí bọ̀dá Ilésanmí bíi odidi ọjọ́ kan méjì, ká má pera, ká má kíra, ká má yọ. Ilésanmí sáà lóun ṣàkíyèsí, kí ló ń ṣẹlẹ̀ sí ọmọbìnrin yìí? Kí ló ṣẹlẹ̀? Ṣáà ní tí mo ṣe tí ò dáa, tí ò dùn mọ́ ọ́nú ni? Kí ló ṣẹlẹ̀? Ṣáà jà ni, ṣáà níjà ni? Ọ̀rọ̀ yìí ló ṣáà ń fà, wọ́n ṣáà ń fà lọ títí títí. Tó ń tẹnu ẹ̀ ń bò yá, Ilésanmí bá pe Àdíjà tí ń jọ Ọpẹ́yẹmí pé wà, ìgbéyàwó wa ó yẹ ká mọ bá ti ṣe, ó ti mú ìwé ìdáná wa, ìwé àwọn nǹkan àná tá a gbà, bó ní ká ṣe tọ̀sọ́wọ́ wájú, bó ní ká ṣe ṣe. Ní bá di pé mo ti ẹ̀rọ náà, gbogbo ohun tí a ti jọ sọ nípa ti a ti mọ̀ ká ti mọ̀ mí mọ̀, ṣùgbọ́n nípa tìgbéyàwó ká tiẹ̀ sì fi yẹn lẹ̀ ná, ká tiẹ̀ sì máa tẹ̀sọ́wọ́ wájú, àwọn nǹkan kan wà tí mo tiẹ̀ sì fẹ́ ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kíní kan kíní kan. Ń gbò pẹ́ títí ọ̀rọ̀ tó ti ń pẹ́ sí i tó ń Ilésanmí sábà lóun rò pé ó bá dàbẹ́ ni pé ejò ti ń lọ́wọ́ nù. Ó sọ̀rọ̀ fún ìyá rẹ̀ ní Ilésanmí, ìyá náà ṣe kí ni, ó dìde, ó lọ bá ìyá Ọpẹ́yẹmí tí ń dàjíjà, ó dọ̀dọ̀ ẹ̀ lóòótọ́. Ìyá Ọpẹ́yẹmí àgbẹ̀dọ̀ kò lè rí bẹ́ẹ̀, kíní kan kíní kan, wọ́n bọ́ màmí sọ̀rọ̀, kí ló sọ pé òun jẹ, kí ló sọ pé òun ṣe, kíní kan kíní kan, kí ló jẹ yó ní ò lè ṣẹlẹ̀. Wọ́n ṣàjọ sọ ọkùnrin mẹ́. Ọpẹ́yẹmí ò pa tinú ẹ̀dà sí Ilésanmí o. Odidi ń gbò pẹ́ títí ìgbà mí odidi kí Ilésanmí tiẹ̀ pé yóò máa wo fóònù báyìí, yóò máa ríǹkì, kò ní gbé. Tó ń tẹnu ẹ̀ ń gbò pẹ́ tó yá, wọ́n ní Ọpẹ́yẹmí wá sọ fún bọ̀dá Ilésanmí pé ẹnìkan tiẹ̀ ríran sóhun, wòlíì kì í tiẹ̀ ṣe kan kì í ṣe bí méjì pé táwọn bá padà fẹ́ra, nǹkan burúkú ó máa jálu burúkú, nǹkan burújà ó máa jálu nǹkan burújà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ilésanmí gbarata pé agbẹ́dọ̀ kò gbúdọ̀ rí bẹ́ẹ̀. Ìyá Ilésanmí tún gbọ̀nà ọ̀dọ̀ àwọn òbí Àdíjà lọ pé nǹkan báyìí ló máa ń ṣẹlẹ̀, wọ́n padà rẹ́ni pé ọmọ yín padà rẹ́ni pé bóyá ó fẹ́ sọ pé òun ò fẹ́ ọmọ tiwa mọ́, pé àwọn kan lálàá sí òun, àwọn kan ríran sí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n sáà fa ọ̀rọ̀ yìí fàfàfàfà títí títí tí ọ̀rọ̀ yìí padà lójútu o. Tó ń tẹ́nu ẹ̀ nígbòdì pé ọ̀rọ̀ wa ń le sí i, ara Ilésanmí ò balẹ̀ mọ́. Ẹ̀mẹ̀ yìí náà mọ̀ bí ọfà ìfẹ́ bá ti wọ̀nyàn lára àwọn àkàdá sì rèé, àìpẹ́gbára léèyàn, àìpẹ́gbára léèyàn. Tó ń tẹnu ẹ̀, ọ̀rọ̀ sáà di bó ṣe dà. Ilésanmí àti Ọpẹ́yẹmí tí ń dàjíjà, gbogbo ẹ̀ dàbẹ̀ ni pé ọ̀rọ̀ fẹ́ yíra wọn mọ́. Ilésanmí bẹ̀rẹ̀ sí ṣòjòjò lórí ọ̀rọ̀ yìí, ó bẹ̀rẹ̀ sí ṣòjòjò lórí ọ̀rọ̀ nítorí kí mo ní kó ti bẹ̀rẹ̀, ó ti náwó náwó, ti nára nára, ó sì ti fọkàn sí pé ẹni tó wà tí ẹ ó jọ máa gbé papọ̀ títí dọjọ́ alẹ́ rèé. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, Ọpẹ́yẹmí tí ń jáde já padà sí ní tó ṣe yìí tó ń tẹnu ẹ̀ èyí nígbà gbogbo dojúrú pátápátá. Ilésanmí ò fi Ọpẹ́yẹmí lọ́rùn lẹ̀ lóòótọ́ o, kò fi lẹ̀. Ìwọ ọmọ yìí ló ládùúrú nǹkan tí mo ti ná, ládùúrú bá ṣe fi ọ̀rọ̀ tì sí níbi tá a ti fọ̀rọ̀ kọ́ sí, gbogbo èèyàn ti mọ̀ pé lọ́kọláya ni wá, á padà fẹ́ra wa. Àwọn ọ̀rẹ́ mi tí mo ti sọ fún pé àwọn ọmọdé ìyàwó á ti bá àṣàwò, ó sì bá ṣe bẹ́ẹ̀ báyìí, ó fẹ́ kọjú mi sórun alẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n tẹnu mọ́ ọ̀rọ̀ yìí títí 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 tí ẹ á mọ nǹkan tó ṣẹlẹ̀. Àwọn ènìyàn àmọ̀ burú. Ìyá Ọpẹ́yẹmí tí jáde já, ó ní àbúrò kan, wọ́n máa ń pe ìyá ẹ̀ ní ìyá ìjọ, ìyá ìjọ, nítorí pé òun fẹ́ràn àdúrà lóòótọ́, ó sì jẹ́ onígbàgbọ́ tòótọ́. Nígbà tó gbọ́rọ̀ yìí, ó gbarata pé láéláé àgbẹ̀dọ̀. Torí ti bẹ́ẹ̀, ó ta kété sí Ọpẹ́yẹmí àti ìyá ẹ̀ lórí ọ̀rọ̀ yìí, nítorí pé nǹkan tó bá wọn sọ, wọn padà gbà sí lẹ́nu. Nǹkan táwọn padà rí gẹ́gẹ́ bí n ta gbọ́ ni pé ṣàdédé lọ́jọ́ kan, òun ni bọ̀dá Ilésanmí tó dédé pé ìyá ẹ̀ pé, màmá wá, mo fẹ́ rìnrìn àjò. Ìrìn àjò bíbó? Ó wàá fi ìlú lẹ̀, ó fi iṣẹ́ rẹ̀, ó fi ṣọ́ọ̀bù lẹ̀. Màmí àdé, mo fẹ́ wá sẹ́lẹ̀, mo fẹ́ rìnrìn àjò. Wọ́n máa ń pè ọ̀rọ̀ yìí ní òwe, máa ní àrònú. Wọ́n tẹ̀sán wájú títí títí títí, ń gbò pẹ́ títí, ìyá ìgbà sí lẹ́nu pé tọ̀, pàtó sọ pé o fẹ́ rìnrìn àjò, ìwọ ló sì ní ṣọ́ọ̀bù, ìwọ ló ní ilé iṣẹ́, o sọ pé o fẹ́ rìnrìn àjò, tọ̀, tó bá yẹ pé iṣẹ́ ló kù ọkù tó fẹ́ wá lọ, àbí torí tí ọ̀rọ̀ ọmọbìnrin tó sọ pé òun ò fẹ́ ọ, ẹ iná ni kì í ṣe yẹn, nígbà fẹ́ rìnrìn àjò tí àfi mí lẹ̀.
Bóyá ọ̀dẹ̀dẹ̀ fa ìtìjú bá bọ̀dá.
Ọ̀rẹ́ mi, òjá máa tẹ̀sán wájú. Ilésanmí sáfìlúlẹ̀, wọ́n ló gbọ̀nà Èkó lọ. Tọ̀, ó gbọ̀nà Èkó lọ lóòótọ́. Ẹ lẹ́yìn nǹkan bí oṣù bíi 3 sí 4, wọ́n ló padà ríṣẹ́ gẹ́gẹ́ bí ìta gbọ́, oríṣẹ́ lẹ́kọ̀ọ́. Ìyẹn wá lọ. Lílọ tó ń lọ kó kú òǹlù, àyè wá gba Àdíjà tí ń jọpẹ́yẹmí lóòótọ́. Tó ń tẹ́nu ẹ̀, wọ́n ní Àdíjà tí ń jọpẹ́yẹmí ó padà wá ń fẹ́ ọ̀kan lára àwọn ọ̀rẹ́ ọkọ tí Lọ́fẹ̀tì fẹ́ fẹ́ tọ́jọ́ wá ní Port Harcourt ń dé òní. Wọ́n lè ló padà wá bẹ̀ sí fẹ́, ìyẹn wá padà wọ́n jọ ń ríra. Tó tẹnu ọ̀rẹ́ mi, èmi ẹ̀ wá kọ̀rọ̀ lè yá. Lọ́fẹ̀tì àti ọ̀kan lára ẹ̀ Ọpẹ́yẹmí tí jáde já àti ọ̀kan lára ọ̀rẹ́ ọkọ Lọ́fẹ̀tì Ọ̀rẹ́ mi, wọ́n padà fẹ́ra o.
láti Port Harcourt.
Wọ́n ní wọ́n ṣègbéyàwó, wọ́n ṣe nìkáyì, nítorí mùsùlùmí ni wọ́n ṣe nìkáyì. Gbogbo ẹ̀ ó dùn ní kékékéké, gbogbo ìlú ló mì tìtìtì lóòótọ́. Wọ́n ṣe gbogbo ẹ̀. Ìyá Ilésanmí kúkú gbọ́ kí wọ́n máa ṣe. Ilésanmí tá a torí ẹ̀ kú rèé, Òun náà ó ti gba abìmíì lọ, ó ti fìlú lẹ̀. Kí ni ká ṣe sí i? Wọ́n ṣáà ń wò ó lọ títí. Wọ́n ní àbúrò ìyá Ọpẹ́yẹmí tí mo sọ pé ìyá àjọ kò dá sí o, kò wá títí àsìkò gbéyàwó, kò dá kò bá wọn dá sí, torí ó rí i pé nǹkan ṣe pé kò dáa, gbogbo ìjà tó ń tẹnu ọ̀rẹ́ mi Ọpẹ́yẹmí, ó lèrò Port Harcourt, ó wà ní Port Harcourt lóòótọ́. Ẹ̀yin èèyàn wa nulẹ̀, ẹ máa gbọ́ o, nítorí pé lọ́pọ̀lọpọ̀ gbà tí ọ̀tàfà tó bá tafà ayílé borí, a ṣe bí ọba ayé ò rí un, bọ́ba ayé ò bá tiẹ̀ rí tọ̀run kọ́, ṣé kò máa wò ó? Ọlọ́run tá a sì ń tí a sì rò pé à ń fi nǹkan kan pamọ́ fún gbogbo nǹkan lórí, torí pé ojú rẹ̀ orí ọ̀run ó sì rí ayé tó tẹ́ni ọ̀rẹ́ mi.
Ọba tó dá ojú ṣé kò ní
tó dá ojú ṣé kò ní ríran ni? Ọ̀rẹ́ mi, ọjọ́ ọ̀tọ́jọ́ oṣù tóṣù, wọ́n ní kò ju nǹkan bí oṣù, kò pọ̀ṣù 6 dáadáa, ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀ nílùú Port Harcourt ní òní. Wọ́n ní accident kan ṣẹlẹ̀, àwọn eléyìí wọ́n máa pe kíni kan ní multiple àbí chain accident, tí ẹ pé ọkọ̀ tó níjàmbá ń jẹ́ náà lọ́hùn, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni wọ́n ló ń lọ bíi mẹ́rin márùn sí mẹ́fà. Ọ̀kan ní ìjàmbá ọkọ̀ yìí lọ sọ pé ọkọ̀ tí Ọpẹ́yẹmí tí ń jáde já tó fẹ́ lọ sọ pé ó wà níjọ́ náà, ọjọ́ burúkú èṣù gbomi mu níbẹ̀ lẹ̀mí ọkọ̀ Ọpẹ́yẹmí tí jáde já tó parẹ́ sí o, tó parẹ́ sí o láì tí pé oṣù 6 tọ́jọ́ ṣègbéyàwó, níbẹ̀ ni ẹ̀mí ẹ̀ pín sí. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín tó ń tẹ́nu ẹ̀. Nígbà wọn ti rí bẹ́ẹ̀, gbogbo àwọn ẹbí ọkọ tí Ọpẹ́yẹmí tí ń jáde já tó fẹ́, gbogbo wọn wọ́n bá so pàǹpá o, wọ́n di pàǹpá wọn ni wá ọmọ wa fẹ́ ọ, àtìgbà tí ò ti fẹ́ yàwó, tí ò ti fẹ́ ọ, kò sí ní tó ṣe ọmọ wa o, ń lọ ń bọ̀, ṣùgbọ́n ìsìn báyìí tó ti wá fẹ́ ọ, wọ́n wá di pé orí bó ṣe rí òun ò rí òkúkú tí ì lóyún fún òun ṣe nǹkan kan fún torí síbẹ̀ ẹ ìwọ náà.
Àwọn Yorùbá máa ń pè ẹlẹ́sẹ̀ òsì.
Àbí ọmọ àgbọ̀nà ilé yín lọ o tó ń tẹnu ẹ̀ lẹ́yìn kò wọ́n ní kò pé wọ́n ní wọ́n ti ẹ̀jẹ̀ kó pé oṣù káàbọ̀ iná fi taari Ọpẹ́yẹmí tó fi taari ẹ̀ jáde kúrò nílé ọmọkùnrin. Gbogbo ẹrù tó ní pátápátá wọ́n mú gbogbo ẹ̀, wọ́n ṣe kínní, wọ́n palẹ̀ mọ́, wọ́n kò lọ lú wọn, nítorí pé òun ọmọ Yorùbá ni ọkọ tó fẹ́, kì í ṣe ọmọ Port Harcourt. Wọ́n palẹ̀ gbogbo ẹrù wọ́n pamọ́ tó èyí ń lọ bẹ́ẹ̀. Ọpẹ́yẹmí ó tún padà sẹ́sẹ̀ àárọ̀ padà wá sílùú wọn. Èyí lẹ́yìn nǹkan bíi ọdún kan àbọ̀ sí 2, Ọpẹ́yẹmí bá tún rí ọmọkùnrin kan náà, ìyẹn náà ọkùnrin tàkọ́kọ́ tó fẹ́ tí mo sọ pé kúkú ìjàmbá mọ́tò, àṣẹ àwọn aráabí ni ọmọ jíì tó ti yé ìyẹn ara lé, ọmọ yahoo, ẹja sọ ọmọ yahoo ní í ṣe, ọmọ yahoo ní í ṣe mà pé Port Harcourt ó gbolè ó gbọ̀lẹ̀, kò sí ní tí ì ṣẹlẹ̀ ńbẹ̀. Bí Èkó ni òun náà lajú, ìlú tó lajú ni tó dánú ẹ̀. Èyí ń lọ bẹ́ẹ̀, ó ṣẹlẹ̀ nínú àfihàn, ṣùgbọ́n ní tí ń ṣẹlẹ̀ nù tó Ọpẹ́yẹmí lẹ́yìn ọdún káàbọ̀ tí ọkọ tó fẹ́ lákọ̀ọ́kọ́ tó ti kú ẹ o, wọ́n ní ó tún dàbẹ́ ni pé bí ẹṣin bá dá ni àtúngùn ni, òun àti ìyá àti gbogbo wọn tún sọ pé ọkọ mi náà ló fẹ́, ó tún padà lọ́kọ mi o, ṣùgbọ́n ọkọ tó padà wá fẹ́ wọn ò ṣe ìgbéyàwó tí tó fẹjú àti nǹkan kan bẹ́ẹ̀.
Wọ́n ṣe ní bòńkẹ́lẹ́.
Wọ́n ṣe ní bòńkẹ́lẹ́. Wọ́n ṣàtún gbọ́dọ̀ mákùnrin tí yún ni wọ́n gbà lọ. Wọ́n ní sọ pé òun ta mọ́tò, ta mọ́tò nílùú òkè, ìlú òkè kan náà ló sọ pé òun ta mọ́tò tó tẹ́nu ẹ̀. Wọ́n tún fẹ́ra wọn, à ń ṣe tòmítòyù ẹ láì pẹ́ láì jìnnà náà. Wọ́n níyẹn náà wọ́n ní kò kọjá bí nǹkan bí oṣù bíi 8 tí ó pọ̀ṣù 8 ni bóyá ibi táwọn wí, wọ́n ní kò pójú oṣù 8. Wọ́n ní àwọn adigunjalè lọ sọ pé wọ́n tún gbèsè wọn dé nínú ìdigunjalè tí wọ́n ní wọ́n ṣe ń gbà náà níjọ́nà gẹ́gẹ́ bí ta gbọ́, wọ́n náà tún yìnbọn pa ọkọ kejì tí Ọpẹ́yẹmí tó tún fẹ́. Ó tún kú níbi tí wọ́n ti ń àwọn ọlọ́pàá àtàwọn adigunjalè tí wọ́n ti ń rọ̀jò bájínátù fúnra níbẹ̀ lọ sọ pé ó gbà kú tó kú sí. Àwọn ọmọ kúlẹ̀kúlẹ̀ àárín bẹ̀ bóyá adigunjalè níṣẹ́ tí ó yàn tó fi ọkọ̀ títà ń bojú o, àbí bóyá kì í ṣe adigunjalè, ṣùgbọ́n àwọn adigunjalè àti ọlọ́pàá sọ pé wọ́n jọ kọjú ìbọn síra wọn. Ẹ̀sìn mọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà míì tírú ẹ̀ bá ṣẹlẹ̀, àwọn tí ò mọ̀ wọ́n bẹ̀sẹ̀ nígbà míì wọ́n máa ń bá rìn. Wọ́n sọ̀rọ̀ pé irú ìjàmbá adigunjalè tíbi tí wọ́n ti ń yìnbọn síra ọlọ́pàá àti àwọn adigunjalè ní ọkọ̀ kejì tí Ọpẹ́yẹmí tí ń jáde já tó padà kú sí. Tó ń tẹ́lu ẹ̀ ń gbọ̀rọ̀ ìwà rí bẹ́ẹ̀, ìyá Ọpẹ́yẹmí wá gbarata pé agbẹ́dọ̀ láàrin kan bí ọdún 3 síra kí ọmọ nǹkan sì fẹ́ ọkọ méjì, kí gbogbo ọkọ sì ṣe kíni, wọ́n sì kú su bẹ́ẹ̀. Eléyìí dàbẹ̀ ni pé ó ní kankan nù. Wọn agbára táwọn àtọ ìyá Àdìjá tí ń jẹ́ Ọpẹ́yẹmí wá tọ àbúrò ẹ̀ lọ. Mo sọ pé jẹ́ ìyá àjọ ọ̀rẹ́ àbúrò mi ò gbà mí kó rà mí kalẹ̀, ayé ọmọ yìí máa ń bàjẹ́ rèé lójú wa, èmi nìyá ìwọ làbúrò ìwọ sì ni ìwọ náà mọ̀ pé bí mo ṣe fẹ́ ọ bí ìbàjẹ́ pé ọ̀rọ̀ ẹ̀ àfọkọ àfọkọ ló fà á tó fi tàgbẹ́ fi ta kété sí wa, ó tí ẹ béèrè ó sì ìyẹn wọ́n sọ pé mo wí fún yín jọ́ náà lọ́hùn, ṣùgbọ́n ẹlẹ́rìí mìíràn kí ni kí wá ṣe o? Ṣé wọ́n sọ pé èmi ni mò ń pọkọ tí.
Ọpẹ́yẹmí ti ń jáde já tí èmi ni mo ń pọkọ ẹ ni ẹ àsọ pé wọ́n ló ń pọkọ, ṣùgbọ́n ó yẹ kó bá wa dá síbi tọ́rọ̀ dé dúró yìí. Má jẹ́ kó ọmọ yẹn lọ pokùnso, má jẹ́ kó lọ para ẹ. Ẹlẹ́dàá bẹ́ẹ̀ ni pé ó ti pọ̀ jù fún, ẹrù yìí ti wúwo jù fún ọmọ kékeré ara ẹ̀. Tọ̀ bàbá wa sọ pé tọ̀, jẹ́ ká ìrànlọ́wọ́ tí mo bá lè ṣe máa ṣe fún yín. Ní àbúrò ìyá Ọpẹ́yẹmí wọ́n bá sọ pé kí ìyá máa bọ̀ o àtọpẹ́yẹmí, nítorí pé lẹ́yìn ìgbà tí ọkọ kejì tó ṣaláìsí, ó ti tún padà sílé wọn. Kí ló fẹ́ máa mú ẹni tí ò bímọ fún tẹ́ pé Kí ló fẹ́ sọ?
Kí ló fẹ́ sọ?
Ẹrù wo ló ní tó fẹ́ jòkó tì ní o?
nínú
Tó bá tún padà sílé tó ń tẹnu ẹ̀. Ẹ máa gbọ́ ẹ̀yin èèyàn wa, tí ẹ rí bọ̀dá Ilésanmí tó gbọ̀nà Èkó lọ ní tiẹ̀? Bọ̀dá Ilésanmí ò pé ọdún kan nílùú Èkó níbi tó lọ ní àìsàn burúkú bá dédé kọlù. Nínú àìsàn burúkú tó kọlù yìí ni wọ́n ti gbé bọ̀dá Ilésanmí tó pè padà wálé. Pípé padà wọ́n gbé padà wálé, wọ́n du ẹ̀mí ẹ̀ títí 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 títí, ṣùgbọ́n ẹlẹ́mìí padà gbà ó, ẹlẹ́mìí padà gbà ó, padà gbà á. Ilésanmí òrùlà tó wọ́n sì kú ẹ, wọ́n sì sínú ilé wọn. Ìyá Ilésanmí àtàwọn àbúrò Ilésanmí wọ́n gba kámú, wọ́n fìjà fọ́lọ́run jà, wọ́n kúkú mọ ibi tí kú ẹ̀ ti wá. Ṣùgbọ́n ìtàn sọ ni pé tí ìbá jẹ́ pé Ilésanmí fi ìlú lẹ̀ tó lọ Èkó, pé ó ṣe ṣe kó má tí kú, kó má rí kú he, torí wọ́n gbàgbọ́ pé Èkó ló ti rí kú he, àìsàn tó ṣe tó fi yọrí sí ikú. Ṣùgbọ́n wọ́n sọ kínní kan, wọ́n nígbà tó fẹ́ kú, wọ́n ní ó fi kàánù pé a wọ́n ní ariwo Ọpẹ́yẹmí ló padà ń pa o Àdíjà, pé a ó ṣe lè fún mi tán, ó ṣe lè fún mi tán. Ṣùgbọ́n kò yí àwọn èèyàn pé bóyá ẹni tó ṣẹlẹ̀ sí ń jó ní tó fi dèrò Èkó, bóyá náà ló rò, kò yí àwọn èèyàn tí ń bẹ ń bẹ náà. Wọ́n bò mọ́lẹ̀ lóòótọ́, wọ́n pàgbé ẹ̀ tó tẹ́nu ẹ̀. Lẹ́yìn ìgbà tí nǹkan tó ṣẹlẹ̀ sọ́pẹ́yẹmí wá padà bẹ̀ sí ṣẹlẹ̀ sọ́pẹ́yẹmí, òun ni àbúrò ìyá Ọpẹ́yẹmí tó padà wá mú lọ sí orí òkè lọ bá bàbá kan. Wọ́n sọ ńjọ́ náà wọ́n ní bàbá yìí, wọ́n ní ẹ̀ẹ̀mejì péré ni máa ń fojú kan oòrùn nínú ọdún. Orí òkè ni máa ń wà, orí òkè ni máa ń wà, orí òkè tó sì wà, wọ́n ní wọ́n kọ́lé sórí òkè fún bàbá yìí. Àgbàlagbà wòlíì ni, àgbàlagbà wòlíì gẹ́gẹ́ bí wọ́n ti wí. Wọ́n nígbà tí Ọpẹ́yẹmí àtìyá àtàbúrò ìyá tó máa dé ọ̀dọ̀ bàbá, àbúrò ìyá Ọpẹ́yẹmí òun máa lọ sọ́dọ̀ bàbá dáadáa. Ọmọ mi bó ni ọ̀sán àkìrà wọn ṣe gbogbo ẹ̀. Wọ́n ní wọn ò tiẹ̀ tí ì sọ nǹkan kan tí àgbàlagbà wòlíì ti sọ pé ah, òun sì ń wo ọmọ yìí, òkú ń tẹ̀lé káàkiri, kódà kìí ṣe òkú kan, òkú méjì ní tẹ̀lé. Ọmọ ọmọbìnrin tó ń wò ó kú fún ẹ̀jẹ̀, ah, pé bí ó ti rù ú là, pé òun ò tí ì mọ̀, pé òun ò tí ì mọ̀ bí ó ṣe rù ú là, pé òun sì ń wo ẹ̀mí Ọpẹ́yẹmí pàápàá, pé òun wo ẹ̀mí ẹ̀nu ewu, pé ó gbọ́dọ̀ sá àsálà fún ẹ̀mí tiẹ̀ pàápàá, pé torí pé wíwò tó ń wò pé òkú, àwọn òkú ọ̀run méjì ní ń tẹ̀lé káàkiri, pé wọ́n ẹ̀sìn kú fún ẹ̀jẹ̀. Nígbà tí Ọpẹ́yẹmí gbọ́rọ̀ wọn lọ́wọ́ pé ah, òun bí báwo, ọwọ́ òun kún fẹ́jẹ̀, òun ò pààyàn, kò sí tó ń ṣe kíníkan kíníkan, kò sẹ́ni tó ń ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n nínú àbúrò ìyá Ọpẹ́yẹmí bá tẹnu pé ibi tó dé dúró yìí kì í ṣe ibi tó ti lè farapamọ́, kì í ṣe ibi tó ti lè parọ́, o gbúdọ̀ sọ gbogbo nǹkan ìrìn àjò tó ti rìn, o gbúdọ̀ sọ gbogbo ẹ̀ pátápátá ká lè mọ ẹ bí tí Bẹ́ẹ̀ ni, ká lè mọ ọ̀nà àbáyọ sí ti ń ṣe ọ́.
Ká lè mọ ọ̀nà àbáyọ.
Bàbá wọn sọ pé kékeré ló tì rí, kódà ìyìn tí ń bẹ níwájú, ìyìn tí ń bẹ lẹ́yìn ọ̀fà, ó sì ju òjé. Kékeré ló sì rí, àwọn nǹkan míì tí máa ṣẹlẹ̀ sí ọ kó tó di pé ìwọ pápá tó bá ṣọ́ra tó padà fẹ̀mí di ha bó láti gbọ́rú èyí sí. Wọ́n lè tútù wá mú Ọpẹ́yẹmí, ó mú ìyá ẹ̀. Àbúrò ìyá wa sọ pé kódà bí a ká padà sílé kó lọ́ọ́ rù dáadáa. Ní bàbá wa sọ fún pé tọ̀, bó bá lè jẹ́wọ́, tó bá lè ronú, tó bá lè sọ, tó ń bá bẹ lọ́hùn, ó ṣeé ṣe kó ní ọ̀nà àbáyọ. Wọ́n bá padà wá sílé. Ẹ̀yin èèyàn, ẹ̀yin olólùfẹ́ ètò Ara Yín Ni Wá, ẹ̀yin ará ilé, ẹ̀yin olólùfẹ́ Àkàndá àti gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá tí ń gbọ́ ìrírí Àkàndá tòní, ẹ̀yin náà ẹ sọ pé ó dàbẹ̀ ni pé ó fẹ́ lágbára díẹ̀. Kí lẹ tí gbọ́, kí lẹ tí rí? Ẹ jẹ́ àtẹ̀sọ̀wọ̀ wájú. Tó ń tẹnu ẹ̀, Ọpẹ́yẹmí délé ló bá tẹnu bọ kọ̀ǹgọ́ ìlú, ó wá tẹnu bọ̀rọ̀ Bẹ́ẹ̀ fóbi ẹ̀ pé lóòótọ́ òun rántí pé òun ò sì pààyàn, kò sí tó ń ṣe tó burú o.
fáwọn òbí ẹ̀.
Ṣùgbọ́n lọ́jọ́ òní ìta bá rántí màmí ń bọ̀ di pé ọ̀rọ̀ Ilésanmí fẹ́ tó fẹ́ le ju ẹ̀mí mi lọ, tí àbẹ̀ pé ó fẹ́ yọlé ayé lẹ́mí mi, tó sọ pé dáadáa pé mo gbúdọ̀ fẹ́ òun, tí yóò sì di pé bóyá torí ọ̀rẹ́ mi tó ti bá mi sọ̀rọ̀, tí èmi náà sì ti wá wò pé báwo ni ó ṣe wá fẹ́ irú ẹni náà ẹ̀ láàrin ìlú ẹ̀ nǹkan kan bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Pé nígbà tó di pé ọ̀rọ̀ yìí ó fẹ́ bọ́ sí tìjú, tó sì fẹ́ bọ́ sí ti ẹ́ pé ẹ̀mí òun fẹ́ gbé mọ́, ní ọ̀rẹ́ òun kan gbà náà tó bá mú un lọlé bàbá àáfàá kan tó jẹ́ ògbólógbòó àáfàá, òun bá kó òun bá rò fún àáfàá àjọ náà pé bàbá o, ẹ gbà mí o, nǹkan bàbá ni mo rí o, ibi ayọ̀ mi lẹ́nìkan fẹ́ sí mi ń dínkù ń bẹ́ẹ̀, ẹ tí mo fẹ́ fẹ́ ọmọkùnrin kan ò fẹ́ kí n fẹ́.
Torí pé bí àwọn ṣe kan àbí kejì fún mi ló fi sọ pé dandan òun mò dúró sí orí mi, òun ò dúró sọ́rùn mi. Tó àfáà bá béèrè pé kí ni mo fẹ́ ṣe, inú bá sọ pé bàbá, bí ó ti fi mílẹ̀ náà ni mo fẹ́ kí ẹ bá mi ṣe. Tọ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, kò sí nǹkan, kò sí wàhálà. Ọmọkùnrin ní àáfàá ló bá ṣe nǹkan fún Ọpẹ́yẹmí. Nǹkan tó ṣe fún Ọpẹ́yẹmí, òun Ọpẹ́yẹmí padà ṣe fún Ilésanmí. Òun ló fi mú kí Ilésanmí kó bínú, kó fìlú lẹ̀, kó gbọ̀nà Èkó lọ. Èkó òun ló ti wá rí ikú tó fi kú.
Ìjàmbá ikú
Tọ́ nígbà tí wá rí bẹ́ẹ̀ tán, tí wá sọ gbogbo ẹ̀ tán, wọ́n bá padà lọ ọ̀dọ̀ bàbá wòlíì. Bàbá wòlíì wá sọ pé tọ́ bọ́ọ̀ ṣe rí i, ní tó fi lè bọ́ ní ọ̀rọ̀ tó wà lẹ́yìn ni pé kò sí ṣe, kò sí àìṣe. Ó padà lọ jẹ́wọ́ fún ìyá Ilésanmí pé wọ́n ló wà nídìí ikú ọmọ tó kú o. Ìkejì, olóyún àṣẹ arábìnrin Ọpẹ́yẹmí Àdíjá, ó ti lóyún, ó ti lóyún fún Ilésanmí kó tó di pé Ilésanmí padà fìlúlẹ̀, kó tó di pé sọ pé òun ò ṣe mọ́. Ó padà lọ ṣẹ́yún náà ni, oyún náà ti ń lọ bí oṣù kan àbọ̀. Ó padà lọ ṣẹ́ oyún ni kó tó di pé ó lọ fẹ́ ọkọ tó padà fẹ́. Ó ṣẹ́ oyún Ilésanmí, ó tún lọ́wọ́ síbi ikú Ilésanmí bó ṣe ṣe kíni, bó ṣe kúkú òjijì, torí pé Èkó tó lọ ibẹ̀ ló ti rí kúhe tó padà kú ẹ̀ wálé.
Ó wá pa ìran Ilésanmí.
Bẹ́ẹ̀ ni bàbá wa sọ fún un pé n tó lè ṣe báyìí tó fi bọ́nú ìjàmbá tó ń wò tí ń bọ̀ lọ́nà yàtọ̀ sílé tó ti ṣe ṣẹṣẹlẹ̀ sí ọ, mo padà fẹ́ ọkọ méje, gbogbo ọ yóò padà máa kúkú àìtọ́jọ́ ni, àti pápá ìwọ padà pápá ó padà fẹ̀mí ara rẹ̀ di. N tó lè ṣe tó fi lè bọ́ ni pé ó padà lọ, kó lọ bá ìyá Ilésanmí, àwọn fámìlì Ilésanmí, wọ́n á mú ọ lọ sí orí Ilésanmí náà sí sí. Ó wàá lọ ní bàbá wa jẹ sáàmù fún tí ó kà pé yóò mú ìgò omi kan lọ.
A lọ túbá.
Yóò mú ìgò omi kan lọ pẹ̀lú aago àdúrà, pé tó bá ti débẹ̀ láago 1 òru, yóò wá lọ túbá, yóò wá bẹ̀rẹ̀ sí sunkún, yóò bẹ̀, yóò rí ìhòhò, yóò wá bẹ̀rẹ̀ sí sunkún, yóò bẹ̀bẹ̀, yóò ka àwọn sáàmù, yóò wá bẹ̀rẹ̀ sí tọrọ ìdáríjì lórí orí Ilésanmí pé tó bá ti lè foríjì pé nǹkan tá a wí ló bá parí. Ṣùgbọ́n láì ní ìforíjì pé kò lè bọ́ ń bẹ́ o, kò lè bọ́ ń bẹ́ o. Ẹ̀yin ará ilé, ẹ̀yin olólùfẹ́ Àkàndá, ẹ̀yin olólùfẹ́ agbo Àkàndá, ẹ̀yin olólùfẹ́ ara yín ni wá, ẹ̀yin olólùfẹ́ gbogbo Àkàndá pátápátá káàfàtà káàkiri abẹ́ẹ̀rí ilé ayé báyìí. Nígbà tá a bá ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọkùnrin àtọmọbìnrin pé ẹ jẹ́ ká sọ ẹ jẹ́ ká ròore kó tó di pé a sọ pé mo fẹ́, n ò fẹ́, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwa tí a jẹ́ Àkàndá láńrírú àwọn ìṣòro àti ìpèníjà lọ́wọ́ ẹ̀yin abarapá. Ẹ kàn sọ pé ẹ nífẹ̀ẹ́ Àkàndá, ẹ sì nífẹ̀ẹ́ wọn dénú. Bí kankan bá ti wá ṣẹlẹ̀, ẹ wàá mú àtàmọ́ àtàmọ́, ẹ bá pa Àkàndá tì lọ́pọ̀lọpọ̀ ìgbà, ní sì máa ń fa ìrònú àti wàhálà àti jàmbá bá Àkàndá. Ẹ̀yin ará ilé tẹ̀ ń gbọ́ wa, tẹ̀ ń fẹ́ wa, tẹ̀ ń wò wá, ìrírí Àkàndá tò nínú o. Ibi tí ọ̀rọ̀ wa dé dúró báyìí, ta fẹ́ kẹ́yìn ará ilé kẹ́ bá wa pè sí, kẹ́ bá wa pè wọlé sí, kẹ́ sì máa fi àtẹ̀jíṣẹ́ kẹ́ máa fi ránṣẹ́ sí wa ni pé ṣé kí Ọpẹ́yẹmí kó padà lọ bá ìyá Ilésanmí pé òun ló wà nídìí ikú ọmọ ẹ̀ ni, kó ba lè bọ́ nínú tí ń là kọjá, àbí kó má lọ, kó náà kó gba kámú, kó máa tẹ̀síwájú, kó náà kẹ́mi ẹ̀ sì pé? Ṣé bóun ló ṣe rí lójú tiyín? Ṣé kí Ọpẹ́yẹmí àti ìyá ẹ̀ kán padà lọ bá ìyá Ilésanmí, kán lọ bẹ̀bẹ̀, kán lọ túbá, ẹ̀ kán ṣe tí wòlíì ní kán ṣe, kán ra aago, kán kó gba omi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kán wá mú lọ sórí sí orí Ilésanmí ni? Ṣé ẹ̀yin tẹ́ fẹ́ kó ṣe nu? Tó bá jẹ́ bẹ́ẹ̀ lẹ́fẹ́ kó ṣe, bóyá ẹ sì ń rò pé kò yẹ kó ṣe bẹ́ẹ̀, àtẹ̀jíṣẹ́ yín àti pípé yín, ẹ máa pè wá sórí àwọn ẹ̀rọ ìléwọ́ yìí: 081 63 59 06 44 àti 090 57 15 50 75.
081 63 59 06 44 090 57 15 50 75.
Ẹ máa wo àwọn ẹ̀rọ ìléwọ́ yìí, ó ń kọjá lọ ní ojú móhùnmáwòrán yín. Àtẹ̀jíṣẹ́ yín, ẹ máa tẹ̀ ránṣẹ́ síbẹ̀, àti ìpè yín, ẹ máa pè wá wọlé. Ẹ gba ìyá Àdíjá tí ń jẹ́ Ọpẹ́yẹmí, ẹ gbà á nímọ̀ràn.
Àdíjá.
Ẹ gba Àdíjá pàápàá, ẹ gbà á nímọ̀ràn. Ṣé ẹ rí àbúrò ìyá Ọpẹ́yẹmí tí Àdíjá, òun ló fi ìṣẹ̀lẹ̀ tó fi tó wa létí, nítorí pé ó fẹ́ kí wọ́n bọ́ nínú wàhálà àti wàhálà àti jọ̀gọ̀dì tí wọ́n kọrùn bọ̀, àjàgà tó ń kọrùn bọ̀, ó fẹ́ kí wọ́n bọ́ ńbẹ̀. Ló bá sọ pé kẹ́yìn ara ilé kẹgbà wọ́n nímọ̀ràn, nítorí pé ìyá Ọpẹ́yẹmí àti Ọpẹ́yẹmí wọ́n sọ pé àwọn ò ní lọ, nítorí pé wọ́n rí pé wọ́n mọ tí wọ́n máa bá bọ̀, nítorí máa bá bọ̀ níbi ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n àbúrò ìyá Ọpẹ́yẹmí fẹ́ kọ́ bọ́, wọ́n sọ pé ẹ̀yin ará ilé, ẹ̀yin ènìyàn ọ̀jọ̀gbọ́n amòye, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí o. Ẹ máa pè wá sórí àwọn ẹ̀rọ ìléwọ́ wa, tàbí kẹ́ ẹ tẹ àtẹ̀jíṣẹ́, kẹ́ ẹ tẹ̀ ránṣẹ́. Yóò dáa fún yín o, yóò dáa fún gbogbo apátápátá. Ìrírí Àkàndá tò nínú o lórí ètò Ara Yín Ni Wá, Kaftan TV Yorùbá tí ṣàfojúsùn ayé tó rẹwà. Tó jẹ́ ká máa fèyí ṣe lọ, èyí tó lẹ́nu ó kù níkù. Lágbára Ọlọ́run, á padà wá níjọ́ 8 pẹ̀lú ọwọ́ agbára. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ Àkàndá lọ́wọ́, àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun ṣeun. Tó bàbá wa alága iléeṣẹ́ Kaftan, ọmọọba Adébáyọ̀ Adéwọlé, àdúpẹ́ lọ́wọ́ yín o, òṣùbà yín kàkàdé o. Ọ̀gbẹ́ni Stephen Adéwálé, àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà, ẹ̀yin ní gíwá iléeṣẹ́ yìí, ẹ ṣeun ṣeun, ẹ máa máa ṣe o. Gbogbo ẹ̀yin adarí ètò gbogbo nílé iṣẹ́ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹnjìníà gbogbo Fúbaradéèdè, ẹnjìníà Ṣọlá àti gbogbo ẹnjìníà pátápátá, àkí ẹ̀yin náà o.
Pé ẹ kú àyè bẹ̀, ẹ kú fọmọnìyàn ṣe, àjọṣe wa kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Tẹ́ bá dé ohunkóhun tó fẹ́ bá wa sọ, ẹ máa pàṣẹ sórí àwọn ẹ̀rọ ìléwọ́ wa, àwọn ló kọjá ní ojúmọ́wò máwòrán, 081 63 59 06 44 àti 090 57 15 50 75.
081 63 59 06 44 090 57 15 50
Ọ̀rẹ́ mi, ẹ ká máa dágbére lórí ètò.
Ẹ mọ̀ ṣeun Ṣeun bí ẹ ti fún wa ní láàyè láti lé àtẹ̀ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Mo adúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ fún ìfẹ́ tí ẹ ní sí wa, ìfẹ́ lẹ́ni sí wa tí ń wò wá ní mẹ́jọ mẹ́jọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Kí la já mọ́, kí la ní,
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣé.
Orúkọ tèmi ò tí ì yípadà, Ọlátúnjà Charles lórúkọ tèmi. Ó dọ̀sẹ̀ tó ń bọ̀ ká tó pàdé.
Tọ́ ẹ ṣeun ṣeun, ẹ̀yin èèyàn wa, adúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo àkàndá tẹ́ ẹ ń pè wá pé ká ràn yín lọ́wọ́, àwa náà ń sọ fún gbogbo ìgbà, ẹ má tí ì bínú sí wa. Mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà, gbogbo ẹ̀ yóò padà já sáyọ̀. Tá bá ti àwọn tá à ń fọ̀rọ̀ náà, tá bá ti dá wa lò, ẹ padà rọ́wọ́ wa, á so yín pọ̀ lórí ẹ̀rọ ìléwọ́, ẹ jọ sọ̀rọ̀ nítorí bá sì fẹ́ fún yín, wọn á fún yín láṣẹ Èdùmàrè. Ọdún parí lọ o, ó lọ sópin. Lágbára Ọlọ́run, ẹ̀mí wa ò ní pin o.
Àmín.
Ọdún yóò ní dìwà mẹ́rù o.
Àmín.
Ọdún lọ sópin, ṣùgbọ́n ẹ jẹ́ ká rọra ṣe níta lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ láti oṣù kìíní, kejì, kẹta títí wá di oṣù kẹwàá wọ kọkànlá yìí tá àti ìbá táwọn sọ pé dandandandan láàrin ọjọ́ mélòó tó kù kọ́dún parí láàfin wá lè bá. Ẹ jẹ́ ká ṣọ ṣe, ẹ jẹ́ ká ṣọ ṣe, ẹ jẹ́ ká ṣọ ṣe. Lágbára Ọlọ́run yóò dáa fún gbogbo wa o. Tó àwa ni yóò máa wá ìyìn náà láò máa bá. Lágbára Ọlọ́run, ìbànújẹ́ ó kéré pọ̀ kò ní ṣẹlẹ̀ sí yín o, kò ní ṣẹlẹ̀ sáwa náà. Ǹjẹ́ bẹ̀tẹ̀ ló tún dá o. Samuel Ìbùkún, ọmọ bàbá tí yẹn lọ́sọ̀ lórúkọ tí mò ń jẹ́, òkú tó rọ yín rèé o. Gbogbo ìgbà ni mo máa ń sọ fún yín ọjọ́ mẹ́jọ mẹ́jọ pé ẹja máa gba lẹ́sìn lọ́dọ̀ ikú o. Ó dàbọ̀.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lòṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́mọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀n yìí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrosùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrosùn Festival, ẹ kú ojú lọ́nà.